أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Lẹ́yìn tá a ti kí Ọlọ́run, tá a ti dá ọpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún wípé kó tún ṣàlékún orí rẹ̀ àti ìmọ̀nà rẹ̀ lérí wa, abẹ́ wípé kó jọ̀ọ́ kó bá kí Ànábì Muhammad, kó bá wa gẹ̀, kó jọ̀ọ́ kó bá wa kẹ́ gbogbo àwọn ẹni rere, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ ẹ̀sìn, àti àwọn òbí tó bí wa, àti gbogbo ẹni tí ó tọ́ ká ṣàdúrà fún. Ọlọ́run bá fi ìkẹ́ ìgẹ̀ kárí gbogbo wọn. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ náà kó kárí gbogbo ẹ̀yin ojú, ẹ̀yin etí, lọ́kùnrin lóbìnrin tẹ̀ ń wò wá gbọ́ wá ní dédé àkókò yìí. A kí yín wípé àlàáfíà Ọlọ́run ọba kó máa bá wa. Kíkí tó lóore jùlọ, kíkí Islam. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ẹ káàbọ̀ sí eré ìkànnì yìí àti ètò wa níbi tá a ti máa tẹ̀síwájú nípa ìtàn ìgbésí ayé òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí a ń bá bọ̀ wá láti ó lé ní oṣù 2 báyìí, àbí kí ní around oṣù 2. Kọ́lọ́mọṣá gbà lẹ́sìn fún wa, kó fi ṣe àlékún mọ̀nà wa, kó fi ṣe àlékún ìtọ́sọ́nà wa. Ọlá títóbi Ọlọ́run kó bá mú ìkẹ́ ìgẹ̀ náà bá Ànábì Muhammad. Ibi tá a bá dé òun làwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Ànábì sallallahu alayhi wa sallam ní ọdún kẹjọ tí ó ti dé Madina. À ń kà á pẹ̀lú ọdún kìíní tí ó dé Madina, ọdún kejì tó dé Madina, kẹta, kẹrin, abadórí ìkẹjọ. Àwọn ìṣẹ̀lẹ̀ tá a kà fúnra wa ní ọdún kẹjọ tó ṣẹlẹ̀ sí Ànábì sallallahu alayhi wa sallam, òun ni ìṣẹ̀lẹ̀ Fatihu Maka yìí tó tóbi jùlọ ń bẹ nìyẹn. Ìṣẹ̀lẹ̀ pé Olúwa ṣí Maka padà fún un láti padà síbẹ̀, láti jẹ́ ọjọ́ sí pé Maka ó máa wà ní abẹ́ ìdarí àtàmójútó Ànábì sallallahu alayhi wa sallam. Tára Maka náà dẹ̀ gba Islam, lọ́kùnrin lóbìnrin, lérò lérò, wọ́n wọnú ẹ̀sìn Olúwọba, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó lóore jùlọ. Ìmọ́lẹ̀ tàn dé Maka padà lẹ́yìn ìgbà tó ti jẹ́ ààyè ẹbọ, ààyè òòṣà. Olúwa pa ẹbọ rẹ́, ó sì gbé Islam ga. Láti bẹ̀, àwọn kèfèrí míì ní ìdílé Hawazin àti Thaqif tí wọ́n wà ní agbègbè Taif, fún rárá jẹ́jẹ́ lànàbí sàlám wà ní Màdé ní Maka pẹ̀lú àwọn ará Maka tí wọ́n ya yọ pé Islam wọ Maka tán dunnú rẹ̀, irú ẹ̀ ń gba Islam. Táwọn tún lọ kógun, wọ́n ṣígun, wọ́n fẹ́ bá nàbí sàlám jà. Ṣáàdẹ̀ ti sọ fúnra láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé Ọlọ́run fi àgbéga Islam síbi kan máa dáná ọ̀tẹ̀ mọ́. Gbogbo ọjọ́ wọn bá ti dáná ọ̀tẹ̀ mọ́ wípé ò ní ga, ò ní ṣàṣeyọrí, Ọlọ́run ó tún fi náà tẹ̀ ń gbé Islam ga sí i. Àṣé Olúwa fẹ́ gbé Taif àtọ̀pọ̀lọpọ̀ àwọn ará bẹ̀, àwọn Hawazin àti ìdílé Thaqif, àṣọlọ́run fẹ́ kó gbogbo wọn náà sí abẹ́ Islam, ìmọ́lẹ̀ Islam ni. Fúnra ara wọn, wọ́n kéde ogun, wọ́n kéde ọ̀tẹ̀. Anabi sàlám sì kó àwọn ará Mẹ́kà àtàwọn tí ń kó bọ̀ láti Mọ̀dínà tẹ́lẹ̀, ó kó wọn lẹ́yìn, wọ́n gbàbẹ̀ lọ, wọ́n lọ ja ogun náà. Ọlọ́run sì fún wọn lógun náà ṣẹ́. Bó ni wọ́n ti jà àti ṣàlàyé ẹ̀ fúnra wa títí fá tánàbí sàlám fi ṣàṣeyọrí ńbẹ̀ tó fi wá padà sí Madina. Kété tó dé Madina padà, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a sọ fúnra wa pé anabi sàlám tún ṣe, òun ni nígbà térò ti pọ̀ tí wọ́n ti gba Islam, tó ti di pé èrò ti pọ̀, ẹsẹ̀ mọ́ṣáláṣí ọ̀gbẹ́sẹ̀ mọ́, ohun náà ti di pé bá anabi sàlám bá ń sọ̀rọ̀, ó ti di káwọn kan máa gba ohùn rẹ̀ rọ́ wá sí fún un, ohùn ọ̀kárí mọ́, rírí náà kárí mọ́, àwọn tán bá jòkó lẹ́yìn wọn ò rí anabi sàlám dáadáa mọ́. Làwọn kan á fún un nímọ̀ràn kó ní mímbàr, kó níbi tí ó máa dúró sí lórí pẹpẹ kan tí ó máa dúró sí, tí ó máa ti bá àwọn èèyàn sọ̀rọ̀, tí rírí yẹn ó fi máa kárí, gbogbo èèyàn ó lè máa rí látọ̀ọ̀kan sallallahu alaihi wasallam. Wọ́n dẹ̀ kàn án, ó jẹ́ onípele mẹ́ta ni wọ́n kàn fún anabi sallallahu alaihi wasallam. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò ó. Igi kan ní máa farati tẹ́lẹ̀ nínú àwọn kùkùté làbídùn, igi làbídùn tí wọ́n máa fi di, wọ́n fi ṣe bíi pílà fún mọ́ṣáláṣí ńgbà náà. Igi yẹn lànàbí sàlám máa farati tó bá fẹ́ sọ̀rọ̀.
Yóò fẹ̀yìn tí yóò sì máa bá àwọn èèyàn sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Àmọ́ nígbà tán ti kan mímbàrí, anabi sallam ò fara ti igi nì mọ́. Kò pẹ́ kò jìnnà, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ariwo nínú mọ́ṣáláṣí. Wọ́n kàn máa gbọ́ ariwo wọn àmọ́ ibi tó hùn yẹn ti ń wá. Kí ni ń dún, kí ni ń dún, kí ni ń dún, kíjọ́ kíní kejì bẹ́ẹ̀. Nígbà tára ó padà fu àwọn èèyàn, wọ́n padà rí i pé ara igi yẹn lòun ti ń jáde. Àlìjẹnú kan ń bẹ lára igi yìí ni. Kí ló ṣẹlẹ̀? Lànàbí sàlám wa sọ fún wọn pé igi ń sunkún ni. Ẹni iṣẹ́ máa ti ń pa lẹ́kún, wọn ní kò yá wọn sí, igi ń sunkún. Ànábì sàlám níbẹ̀ ni ìfarati tí ìmọ̀ farati tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó jẹ́ nǹkan tí ìmọ̀ dùn mọ́, tí ìmọ̀ fi ṣayọ̀, tí ìmọ̀ fi ṣe fáàrí láwùjọ àwọn igi. Sallallahu alayhi wa sallam pé èmi lànàbì máa farati, èmi ni máa ń fara kan, èmi ni máa ń fẹ̀yìn kan. Àmọ́ látìgbà tẹ́ ti wá mímbàrí wá tí ń farati igi mọ́, inú igi bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, ńlọ́fà ẹkún tẹ́ rí tígi yìí ń sùn sallallahu alayhi wa sallam. Ẹ kò ní yọmọ ènìyàn bó ní igi ti ń sunkún, kò ní yẹ́rù wà yìí sí ẹ bó léwé tí ń sunkún, bó ní igi tí ń sunkún. Àmọ́ kò ó kéré nínú ntọ́lọ́wọ́n bá lè ṣe. Gbogbo àwọn nǹkan ẹ̀dá wọ̀nyẹn lÓlúwa ti sọ fún wa ní Al-Qur'ani pé alààyè làwọn náà, bó wọ́n ti ń ṣe ìṣẹ̀mí wọn lẹ́ẹ̀mọ́. Kódà báwọn biologist ó sọ, wọ́n sọ pé àwọn ewéko yẹn gan alààyè ni wọ́n, àwọn náà ń bímọ, àwọn náà ń fẹ́ra wọn lákọlábo, táwọn náà sì ń bímọ tán pamọ́. Ìyẹn náà wá jẹ́ ká gbọ́ díẹ̀ yìí nínú tí ó ṣẹlẹ̀ nígbà náà sànàbì sallallahu alaihi wasallam tí igi náà ń pariwo tí ń sunkún. Ànábì sallam wá lọ fọwọ́ kàn án. Ẹ̀yìn tá ànábì fọwọ́ kàn ní ariwo náà dákẹ́, ni wọn ò ti gbọ́ ariwo igi nìmọ́ sallallahu alaihi wasallam. Wọ́n ṣe bẹ́ẹ̀, ọdún kẹsàn-án wọlé tí ń jẹ́ ọdún kẹsàn-án tá ànábì sallallahu alaihi wasallam ti dé Madina. Ọdún kẹsàn-án yẹn ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin òjíṣẹ́ ńlá ní Muhammad àtàwọn ìyàwó rẹ̀ sallallahu alaihi wasallam. Nígbà tí àwọn ìyàwó rẹ̀ ṣe àwọn àṣemáṣe kan, ànábì bá búra wípé òun ò sì ní dọ́dọ̀ gbogbo wọn mọ́ fódìndí oṣù kan gbáko. Fìtínà yìí pọ̀, wàhálà yìí pọ̀, ẹ fẹ́ máa dàmí láàmú ni, ẹ máa gbélé gbóná mọ́ mi. Bí tá ànábì wa ara láàfíà sí sallallahu alaihi wasallam ní kókó wọn pa gbogbo wọn ti fóṣù kan. Ànábì búra pé ní dọ́dọ̀ ẹnìkan yín mọ́ fóṣù kan. Kí ló fà á? Àwọn onítàn yapa ẹnu lérí kí ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ́ pé ó yẹ kán yapa ẹnu tòótọ́? Ṣẹ̀ǹkọ́kùnrin rere ò ní máa rojọ́ wẹ́wẹ́ kí làwọn ìyàwó òun ṣe. Àìrojọ́ wẹ́wẹ́ ànábì sallallahu alaihi wasallam ń jọ́ náà kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ kí ló ṣẹlẹ̀ débi tẹ́nu ó fi wá kò sí ìtàn ọ̀hún. Àmọ́ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ náà táwọn èèyàn rí lápẹẹrẹ, ó jẹ́ wọ́n máa sọ pé ó dà pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìyá wa Aisha àti ìyá wa Hafsa, àwọn méjèèjì lówú lára. Àwọn ni wọ́n ń jowú Zainabu bintu Jahsh. Owú ni wọ́n lọ́fà wípé àwọn ó sì wá Zainabu ya ànábì fẹ́ràn rẹ̀, òun náà fẹ́ràn ànábì, ó sì jọmọge tọ́rẹ́ wà ẹ̀. Nígbà bí ìgbà tá a sọ̀rọ̀ Zainabu àti bọ́n ṣe fẹ́ ẹnìkan ni tí bíbí tó ní àti ẹwà rẹ̀ láwùjọ rẹ̀ níjọ́ tí ń jọmọge, aṣáájú ni ní inú àwọn Quraysh ní Maka. Òun la sọ pé ànábì sàlám fi fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ Zainabu, Zaid ibn Haritha tó fẹ́ tán padà kọra wọn lẹ̀, tálkùránì sọ̀kalẹ̀ pé ó yá fẹ́ kí gbogbo mùsùlùmí lè kẹ́kọ̀ọ́ pé ẹni tó bá ti fẹ́ ẹni tá a ti pè lọ́mọ rí níjọ́ táyé máa pe ẹrú lọ́mọ, ẹni tó bá fẹ́ rú ẹ̀ kò ṣàbùrú, nítorí ẹrú tẹ́ ẹ pè lọ́mọ, ẹni tẹ́ ẹ sọdọmọ tí èsì ìsábẹ́ yín ló ti jáde, tí èsì biological son tẹ́ ẹ sọdọmọ tẹ́ ẹ adopt kì í ṣọmọ yín. Kí Lárúbáwá lè gbọ́ yé fẹ́ níyàwó, Suratul Azabi sọ̀kalẹ̀. Zainabu ọjọ́ sí wọn, wọn ní ìyàwó Aisha àti ìyàwó Hafsa ẹ wọ́n fẹ́ dètè obìnrin pé kánábì sàlám lè pa á tì. Tánábì sì kórìíra òórùn burúkú. Oyin lànábì lá nínú yàrá rẹ̀ tó jáde síta tí ìyàwó Hafsa, ànábì dọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àjọsọ wọn àti Aisha nípa tánábì bá ti dọ́dọ̀ wa, á ní àkíló yí ọ lẹ́nu báyìí, ẹnu rẹ̀ ń rùn gidigidi gan o, nǹkan kan òórùn burúkú sì ní òórùn sì ń jáde ńbẹ̀. Wọ́n wá dá bí ọgbẹ́ wọn dètè. Hafsa sọ bẹ́ẹ̀, ànábì dé yàrá Aisha, òun náà sọ bẹ́ẹ̀. Ó jẹ́ kí ànábì wọ́n fẹ́ bígbà kan fẹ́ blackmail èèyàn lọ́dọ̀ èèyàn, pé já blackmail Zainab bintu Jahsh lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àwọn kan ní ìṣẹ̀lẹ̀ yẹn lọ́fà, àwọn mìíràn ní rárá, ọ̀rọ̀ àṣírí kan lànábì sallallahu alaihi wasallam fi sí ìyàwó Hafsa lọ́wọ́ pé kó jẹ́ àṣírí láàrin mi àti ẹ̀ lérí ọ̀rọ̀ Maria Kìptíyà, ẹrú ta ni wọ́n mú wá fún láti Egypt. Ṣẹ́gbàgbé ń jọ́ tọ́ràn òjíṣẹ́ kan lọ Egypt tí wọ́n fẹ́ rú kan tẹ̀ lójíṣẹ́ ọ̀hún.
Ẹ Maria tó bí Ibrahim fún anabi sallallahu alayhi wa sallam tá anabi fẹ́, a sì sọ nínú ọ̀rọ̀ ipò rẹ̀ wà ọ́fàìn gan. So owú rẹ̀ ni wọ́n lọ́dà ìyàwó Hafsa láàmú, tí ó wá jáṣìírí láàrin ìyàwó Hafsa tànàbí sallallahu alaihi wasallam, tànàbí ṣe àdéhùn fún pé ó dá ṣọ́ọ̀fẹ́ kí n dọ́dọ̀ rẹ̀ mọ́ ni, ó dá ìsìn ní dọ́dọ̀ rẹ̀ mọ́, àmọ́ kó ṣẹ́kù láṣìírí láàrin mi, àwọn ìyàwó yòókù ò gbọdọ̀ gbọ́. Ìyàwó Hafsa ṣe bẹ́ẹ̀, ó lọ sọ fún Aisha. Ẹ ìyẹn ni wọ́n ní ó bí anabi sallallahu alaihi wasallam nínú pé kí ni gbogbo ọgbọ́n tí gbogbo yín tiẹ̀ ń dánwò yìí? Ibn Hajar al-Asqalani, kánú àfa Islam tí ó gbajúmọ̀, wọ́n ní gbogbo ń tà ń wí náà ló ṣẹlẹ̀ lápapọ̀, torí bíi reason mẹ́ta mẹ́rin làwọn àfa ń kà ní sórí tí wọ́n lọ́fà ẹnì kìí ṣe kínní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ lápapọ̀ at the same time. Tá ànábì wọn pé owó wàhálà ẹ̀yìn ọmọbìnrin yìí pọ̀ jàre, èèyàn ráyè tí lànàbì bá ń gbénu mọ́ṣáláṣí fún díndín bíi oṣù kan. Ìlàwù là ń perú ẹ̀ nínú ṣẹ̀ríà, kí ọkùnrin ó búra pé mi ò ní dọ́dọ̀ ìyàwó mi fún a certain period of time. Kálukùránì sì sọ pé gbogbo ẹni tó bá dánrú ẹ̀ wò, tí period of time tó bá fi sọ ipò ní dọ́dọ̀ ìyàwó rẹ̀ bá ti exceed oṣù 4, ẹ́ ó ti di tọ́lák, á automatically di tọ́lák, nítorí pé o lè pàyàwó tì fódìdí oṣù 4, ó fẹ́ fara ní ni. Ẹ̀ tó bá yẹ pé ìbáwí ẹ̀ṣẹ̀ kan àbí kinní kan, ìní dọ́dọ̀ rẹ̀ fọ́sẹ̀ kan, mo fẹ́ pa á tì fún ọ̀sẹ̀ 2 3, ẹ̀hẹ́n, eléwọ̀n yẹn wà acceptable kí kálukọ̀ yan rẹ̀ lódì. Àwọn bá ti ń di bí olóṣù 4, àfẹ́ bẹ́ẹ̀, ìpalára ní ó jẹ́ fún obìnrin tá a pàtì. Ìyẹn náà ń pè ní al-ila nínú ṣẹ̀ríà. Ọdún kẹsàn-án ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Àárín ìgbà tí ìṣẹ̀lẹ̀ ní í ṣẹlẹ̀ lọ́wọ́ ni anabi sallallahu alayhi wa sallam, àárẹ̀ kékeré kan tí wàá ṣe. Òun ní pé wọ́n ní rànkúnmí rẹ̀ ó là á mọ́lẹ̀. Òjíṣẹ́ ńlá anabi sallallahu alayhi wa sallam, rànkúnmí rẹ̀ là á mọ́lẹ̀, ó wá fi èjìká ó fi ṣèṣe. Gbogbo ìgbà náà ó sì ń lò sínú mọ́ṣáláṣí, kò wọlé lọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀. Àárín ìgbà ni anabi sallallahu alayhi wa sallam kírun fún àwọn sàhábà lórí ìjòkó nígbà tí ò ní strength àti dìde. Ìrun ọ̀ranyàn náà ni o, eré ìjòkó là anabi sallallahu alayhi wa sallam ti kí fún wọn. Nígbà tó wá kírun tán, ló bá rí i pé gbogbo àwọn sàábé tán tò lẹ́yìn, eré ìdúró làwọn ti kírun, eré ìnàró ni wọ́n ti kírun. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí nǹkan ti yúùsì mọ́, orí ìnàró là ti mọ́ kírun, tọ́rọ́ lọ́run ní wa qumu lillahi qanitin, ẹ kírun dìde fọlọ́run kẹ́ ẹ fi sìn ìdìde là á fi kírun fọlọ́run. Ànábì kí tiẹ̀ lórí ìjòkó, lànàbì wá ń ṣe ìṣára sí wọn pé ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Nígbà tó sì kírun tán, ó sọ fún wọn pé èyí ṣe tí mo rí tẹ́ dúró lé mi lérí? Innama ju'ila al-imamu li yu'tamma bihi, níta gbé mọ́mù kalẹ̀ fún ní pé kẹ́ ẹ lè kọ́ṣe ẹ̀. Fa idha raka'a farka'u, tó bá rùkú ẹ rùkú, wa idha sajada fasjudu, tó bá sùjúdù ẹ̀yin náà sùjúdù, wa idha salla qiyaman fasallu qiyama, tí mọ́mù bá kírun lórí nàró, ẹ kí lórí nàró, wa idha salla qu'udan fasallu qu'udan, fa idha salla qa'idan fasallu qu'udan. Tí ìmáàmù bá kírun lórí ìjòkó tí ó lè dìde, ẹ̀yin ó bá lágbára àti dìde, ẹ gbọ́dọ̀ kí tiyín náà lérí ìjókòó. Bí ìmáàmù yín bá ti kí gẹ́lẹ́ lẹ gbọ́dọ̀ kí, tóra gbé ìmáàmù kalẹ̀ kí ẹ má bàa yapa rẹ̀. Fala takhtalifu alayhi, bá nàbí sàlám ṣe wí fún wọn jọ náà nù. Ìyẹn lòfin tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kófin mi ò tún tó bò mọ́lẹ̀. Òun lòfin wípé kódà bó bá rẹ ìmáàmù, tí ìmáàmù bá kírun lérí ìjókòó, káwò kí tiwa lórí ìnàró. Òfin padà padà síbẹ̀, torí ńgbà tí àárẹ̀ míì tún padà ṣànábì sallallahu alaihi wasallam ní ìtó rẹ̀ ẹ́ láàárẹ̀ tó fi lọ bọ́lọ́hún, ó jáde síta tó bá Abubakar tí ń kírun fáwọn èèyàn. Òun náà ló yọ̀ǹda fún pé kó kírun fáwọn èèyàn. Òun náà wá jáde, ó lọ join ni wọn, tòun tàárẹ̀ rẹ̀ tí ó sì lè dìde, tí ò ní strength, sallallahu alaihi wasallam. Ìgbà tá Abubakar rí nípa nàbì ti join, kò lágbára láti continue òrun fáwọn èèyàn mọ́, ló bá di pé Abubakar rọra rẹ̀ ní màmú ń fi irun ànábì kírun, kíká ànábì ọmọ kírun, òun ọmọ fi irun ànábì kírun. Àwọn èèyàn tó wà lẹ́yìn Abubakar ń fi irun Abubakar kírun. Sòtí túmọ̀ sí pé ànábì náà ló padà di imam. Èrí ìjókòó sì ni ó ti kírun ọ̀hún fún àwọn ní ajá sí pé practice eléyìí ti pata lákọ̀ọ́kọ́ rẹ̀. Ó jẹ́ àmọ́ ìpè tí ìmáàmù bá sick, tó bá jókòó lérí, tó bá fi jókòó kírun fún wa, ìdájọ́ ni pé ká wò ó dúró nígbà táwa lálàáfíà, ká fi ìdúró kírun. Naam, nígbà táwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí wá ń ṣẹlẹ̀ lọ́wọ́, làwọn mùnáfìkì Madina wọ́n á bá nàbì sallallahu alayhi wa sallam ń pé òjíṣẹ́ ńlá, à ń palẹ̀ mọ́, àádẹ́ ń gbìyànjú láti kọ́ mọ́ṣáláṣí. Kẹ́ mọ́ wo nǹkan, àwọn mùnáfìkì wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, mùnáfìkì fẹ́ dẹ́gbẹ́ ẹ̀sìn kalẹ̀.
Kí wọ́n ń palẹ̀ mọ́ àti ṣe gangan? Wọ́n láfẹ́ kọ́ mọ́ṣáláṣí kan. Èròǹgbà wa náà ni pé àwọn ibẹ̀ ni ó jìnnà sí ìtòsí mọ́ṣáláṣí rẹ̀, àwọn èèyàn tán ń wá láti ibẹ̀ wọ́n máa dààmú kán tó dé gan, wọ́n lè ti kírun jàmáà tán. Nítorí láti lè jẹ́ kí ìṣẹ̀mí ó rọrùn fáwọn èèyàn, a fẹ́ fi mọ́ṣáláṣí kan lọ́lẹ̀ sọ́nà ibẹ̀. Ó sì dùn mọ́ ànábì sallallahu alaihi wasallam nígbà tí ò fura sí wọn pé bóyá wọ́n fẹ́ ṣaburú kan. Ànábì ní kò ṣaburú. Wọ́n láwọn tí ń parí rẹ̀, àwọn sì fẹ́ kó jẹ́wọ́ lọ́kọ̀ọ́kọ́ kírun. A fẹ́ lọ́ǹchì mọ́ṣáláṣí náà, ìwọ la fẹ́ kó kírun fún wa ń bẹ̀, ìwọ la fẹ́ kó kọ́kọ́ jẹ́ ìmọ̀ ìrun àkọ́kọ́ kí ibẹ̀, ìwọ la fẹ́ kó kí fún wa. Ànábì ní a nípalẹ̀mọ́ láti lọ jagun Tabuk. Kí ló fogun Tabuk à ń bọ̀ wá sọ? A nípalẹ̀mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sáyè láti gbéra dìde láti wá kírun ní mọ́ṣáláṣí ọ̀hún. Ẹ jẹ́ kí n dé, tí n bá darí ń bọ̀ wá kírun bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ṣe àdéhùn bẹ́ẹ̀ fún wọn, láì mọ̀ wípé kì í ṣe mọ́ṣáláṣí wọn kọ́ o. Wọ́n ṣe ilé à ń pè ilé kan ní ilé ìgbìmọ̀ aṣòfin, àbí àwọn dá ilé yẹn kalẹ̀ fún ilé ìgbìmọ̀ ọ̀tẹ̀, ilé ìgbìmọ̀ àti dàsílámù rú. Ànábì sallallahu alaihi wasallam ọmọ bẹ́ẹ̀, àmọ́ kára ayé má bàa fura bẹ́ẹ̀, wọ́n fẹ́ ká ànábì fún rẹ̀ ó kọ́kọ́ wá kírun àkọ́kí ńbẹ̀. Tá ànábì bá ti fìrun lọ́lẹ̀ ńbẹ̀, yọ̀rọ̀ wọn lọ́rùn láti lè máa fi ìrun ànábì bojú nípa mọ́ṣáláṣí níbẹ̀. Kódà ànábì náà ti kírun ńbẹ̀ rí. Ànábì ló kọ́kọ́ kírun àkọ́kọ́ kí fún wa ńbẹ̀, òun ló bá lọ́ǹchì ẹ̀. Wọ́n máa fi bojú, òkìkí rẹ̀ ó kàn gẹ́gẹ́ bí mọ́ṣáláṣí. Ìpalẹ̀mọ́ wọn ní pé arákùnrin kan tá à ń pè ní Abu Amir Rahib, Abu Amir Fasik, tá ànábì yóò kọ́ rẹ̀ padà sí Fasik. Ẹ má gbàgbé ìtàn rẹ̀ nígbà tá ànábì dé Madina. Ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀, ẹ̀yin lẹ́mọ̀ gbádùn ọ̀rọ̀ yìí jù, torí pé gbogbo ẹ̀ á máa sọ kó lè máa dira wọn mú kó máa padà sẹ́yìn. Gbà tá ànábì dé Madina sallallahu alayhi wa sallam, alárakùnrin kan ń bẹ títí máa ṣèjọsìn bíi Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀tẹ́lẹ̀. A máa lọ sórí òkè, a máa gbààwẹ̀, a máa faragbolẹ̀ fọlọ́n, kì í sì forí balẹ̀ fún òòṣà, àmọ́ kò rójútu direction ẹ̀sìn tó lójútu tí ó máa ṣe. Arákùnrin yẹn ta ní Abu Amir Rahib, tá a rò pé ó yẹ kí rúurú ó tètè gba mẹ́sẹ̀gì Islam, nígbà tá ànábì dé kò gbà sí lẹ́nu wọn àtàwọn fọ́lọ́wà rẹ̀. Alóṣe bẹ́ẹ̀, ó bínú, ẹ̀tanú dà á láàmú, ó lọ sí Mọ́kà. Ṣé ẹ ti rántí? Nígbà tó dé Mọ́kà, ọmọ bíbí inú rẹ̀ dúró Mọ̀dínà, òun gbà sílámù tiẹ̀, òun ni Hanzola. Hanzola kú sójú ogun Uhud, nínú àwọn tó bá ànábì sàlámù tẹ̀lé lọ jagun Uhud ni. Bàbá tóun wá jẹ́ bàbá Hanzola ìyẹn Abu Amir Rahib yìí padà sí Mọ́kà ń tiẹ̀. Mọ́kà ló wà tógun Bádìrì fi ṣẹlẹ̀. Ó tún tẹ̀lé àwọn kèfèrí Mọ́kà wá jà nábì lógun ní ojú ogun Uhud tọ́mọ rẹ̀ kú sí. Òun wà níkọ̀ àwọn kèfèrí, ọmọ rẹ̀ ń bẹ ní ikọ̀ ọmọ rẹ̀ la ló ṣẹ̀ṣẹ̀ márì ta ní nígbà tó márì tán, kódà kò tí ì wẹ̀ jẹ́nẹ́bà tó fi jáde ńlé pẹ̀lú anabi sàlám láàárọ̀ Sátidé tán lọ jagun Uhud. Tá anabi níbò lọ́rọ̀ rẹ̀ sì jẹ́ mórí táwọn màláíkà ń wẹ̀ fún anabi, àwọn ṣẹ̀ṣẹ̀ márì ní kódà tí jẹ́nẹ́bà lára lọ jáde wá, sallallahu alayhi wa sallam wa radiyallahu ta'ala an Hanzala. Abu Amir Rahib nìyẹn. Mọ́kà ló wá wà láti gbà yẹn. Ta lóhun àtànábì fẹ́ pè é lẹ̀? Tí ẹ rántí ẹ pé ẹni tí ń bá ń purọ́ nù èmi àti ẹ̀hún náà ló ṣe pé o kì í ṣànábì. Ó lẹ́ni tó bá ń purọ́ nù òun àtànábì sàlám kọ́ mọ́ kú síbi táṣọ rẹ̀ wà, kó kú sílé àjòjì. Bó ti ṣe pé òun nù. Mọ́kà ló wá wà nígbà tí Fatihu Mọ́kà ó ṣẹlẹ̀, tánàbí sàlám ó wọ Mọ́kà padà ní ìtọ́wọ̀ ní ọdún tó kọjá ń jò ní ìta aṣọ gbẹ̀yìn lọ́dún kẹjọ. Ìgbà tó rí pàṣẹ yọrí tún ṣiṣẹlẹ̀ sànàbì, gbogbo ará Mọ́kà tí ń gba Islam, ó sá jáde Mọ́kà. Níbo ni ó wá lọ? Ó wá lọ sí Syria lọ́hùn, ọ̀dọ̀ àwọn Herakl, àwọn Kìrìsìtẹ́nì, àwọn tí wọ́n bá àwọn mùsùlùmí jagun Gazwatu Mu'ta. Ṣé ẹ gbàgbé ojú ogun tá a ní anabi sàlám ó gbé àsíá ogun náà fáwọn mẹ́ta? Zaid ibn Harisa wọ́n pa á, Jafar ibn Abi Talib wọ́n pa á. Ta ni wọ́n là á sí méjì. Àsíá bọ́ sọ́wọ́ Abdullahi ibn Rawaha. Ta ní sunkún kan tó lọ sójú ogun ọ̀hún? Ta ni wọ́n lọ bá wọn Herakl jà, wọ́n tán pa òjíṣẹ́ ànábì tọ́rán sí wọn tí wọ́n tó fi dógun ojú ogun ni àwọn tó bá ànábì sàlámù jà Herakl, àwọn yẹn ní Abu Amir Rahib lọ bá ní Syria, ọ̀dọ̀ wọn ló wà. Òun ní fún wọn làbárì gbogbo mẹ́sẹ̀jì ànábì sàlámù àti gbogbo gbìyànjú tí ń ṣe ní ilẹ̀ Lárúbáwá. Nínú ìpalẹ̀mọ́ tí Abu Amir Rahib wá ní pé kó wọ́n padà wá sí Madina pẹ̀lú àjọmọ̀ Herakl tí ń jẹ́ Kesari, Ẹ ti ń jẹ́ aṣáájú fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì nígbà náà, olórí ní Syria, kó wọ́n padà wá Mọ̀dínà. Gbogbo ogun tí Kéésàrì fẹ́ jà àwọn mùsùlùmí, òun máa jà wọ́n láti ọ̀dọ̀ rẹ̀ lọ́hùn. Àwọn máa wá gba àwọn àṣẹ kan látọ̀dọ̀ rẹ̀. Gbogbo information tó bá dẹ̀ necessary ká fáwọn láti máa fi ránṣẹ́ sí Kéésàrì láti Mọ̀dínà, àwọn ò lè máa fi information ránṣẹ́ sí, so wọ́n máa jẹ́ agent rẹ̀ tí ó hide sínú Mọ̀dínà. Níbo lòun wàá dé sí? Nítorí pé gbogbo aráyé ti mọ̀ wọ́n lọ́tà nábì, tóun bá wọ Mọ̀dínà, life wọn ò safe. Ẹ ṣe báwọn wá àyè kan. Ó ti kọ lẹ́tà sáwọn mùnáfìkì, Abdullahi ibn Ubayi tó ti mọ̀ ní mùnáfìkì láti day one, àtàwọn follower rẹ̀, pé mo fẹ́ dé sí Mọ̀dínà, àníyàn mi rèé láti máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti secretly máa ba ìgbésẹ̀ ànábì sallallahu alaihi wasallam, láti máa ba gbogbo àwọn ìgbésẹ̀ rẹ̀ jẹ́, láti máa leak information rẹ̀ sí Herakl. Pẹ̀lú àtìlẹ́yìn Herakl mo fi ń bọ̀ wá, ìyẹn Kesari. Ẹ bá mi palẹ̀ mọ́ ibi tí mo lè dé sí Mọ̀dínà tí ó wà, tí ó jẹ́ hidden place tára yìí ò ní fura sí, tí wọ́n dẹ̀ mọ́ fojú àyè tó dáa wò bẹ̀. Wọ́n fọwọ́n pé ẹjẹ́ àfẹ́ kan kọ́ bíi mọ́ṣáláṣí, àwa láwa mọ ibì kan tá a gbẹ́ tí ó jẹ́ bẹ́ẹ̀ bíi underground ní, àbí yàrá kan tá a yọ ní kọ̀rọ̀ síbẹ̀. Níbẹ̀ ni Abu Amir Rahibu ọmọ gbé. Ojú mọ́ṣáláṣí lára yóò fi mọ wò wọ́n ní fura burú síbẹ̀. Níbẹ̀ láti mọ̀ lọ ṣe àwọn ìpàdé ìdákọ́ńkọ́ wa. Mọ́ṣáláṣí yẹn wọ́n ń kọ́ tá ànábì ọmọ sallallahu alaihi wasallam, tí wọ́n ń sọ fún pé tó àti ṣe tán o, afẹ́kọ̀ wa bá wa kírun sí. Ànábì ní mò ń bọ̀ wá, ẹ jẹ́ kí n lọ sí ojú ogun Tabuk. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún fogun Tabuk ní ọdún kẹsàn-án tá a rò pé sinmi ti dé, gbogbo Lárúbáwá ti ń gba Islam? Òun ni wípé Késárì ní ilẹ̀ Syria lọ́hùn, ogun tán bá àwọn mùsùlùmí jà lọ́jọ́ sí, ta láwọn mùsùlùmí lẹ́yìn tán pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa àwọn, Khalid ibn Walid gba àsíá. Òun ló fi ọgbọ́n àti làákàyè sún àwọn ọmọ ogun mùsùlùmí kúrò lójú ogun, ló fi làákàyè kó wọn wálé padà. Tí ẹ ti rántí dáadáa, ẹ tó yí position wọn àti location wọn padà, tí gbogbo àwọn kèfèrí ọmọ kí ló fẹ́ ṣẹlẹ̀, tó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sún wọn wá sẹ́yìn. Kò tẹ́ Késárì lọ́rùn. Ní tí wọn náà ní pé káwọn ṣàtúnkógun jà àwọn mùsùlùmí, káwọn pa wọ́n. Kó mọ́ ó ti ní interest tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé kí ìjọba Christianity tàwọn ṣé kò sí. Tá a bá ń sọ̀rọ̀ Christianity, àwọn wo ló dùn lára? Tá a bá ń sọ̀rọ̀ Rome àti àwọn tó ń jọba wọn, àwọn Kaisari wọn, Kayasira wọn, Christianity ò dọ́nà dénú ọkàn wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olóòṣà ni wọ́n kí ká tó gba Christianity. Wọ́n gbà á gẹ́gẹ́ bí kí wọ́n rí i pé ẹ̀sìn yìí ń trend lọ́wọ́, táwọn bá fún wọn ní support, yóò di wípé àwọn làwọn máa pàṣẹ gbogbo ilẹ̀ yìí. Nítorí political interest tí wọ́n ni wọ́n fi subscribe sí Christianity, kì í ṣe pé wọ́n á nú olùjọsìn òdodo, ìyẹn àwọn ìjọba Kaisar. Àwọn Christian náà mọ̀ bẹ́ẹ̀, ó wà well documented nínú history Christianity. Àwọn ń fi ìyẹn gbàlú ni wọ́n ń kọ́ńkà lẹ̀ káàkiri. Wọ́n ti wá kó àwọn Lárúbáwá kan mọ́dọ̀, wọ́n ti kó wọn sábẹ́ ní gbogbo kàràkàrà tó wọnú Syria. Àwọn Lárúbáwá, àwọn ìdílé Lárúbáwá tí ń bẹ́ẹ̀ bí àwọn Gàsásí náà àtàwọn mìíràn. Àwọn ìdílé Lárúbáwá yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn Christianity wọ́n ń ṣe, àwọn tí ń ṣòṣà náà sì kù nínú wọn. Àṣẹ Késàrì wọ́n ń tẹ̀lé. Késàrì wá ní interest láti jẹ́ kí empire àwọn tún extend dé gbogbo Jaziratul Arab, kó kúrò ní territory gbogbo tí ń jẹ́ Syria, Jordani àti Palestine nìkan, kó máa lọ sí gbogbo ilẹ̀ Hijaz náà, kó máa wọ Mẹ́kà lọ, kó máa wọ Yamani lọ, kó máa wọ Bahrain lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ti wà nù palẹ̀mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nínú àwọn agbẹ́pẹ́ nìkan tún pẹ̀rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run ní gbogbo kàràkàrà wọ̀nyẹn, sósì tún wá láyà òjíṣẹ́ rẹ̀ tọ́rán sí wa apá, ó lóun tún wá láyà, òun wá gbẹ̀san, ó rán àwọn ọmọ ogun wá láwa náà, ẹjá lọ kógun jà. Ìpalẹ̀mọ́ yẹn wà lára Késárì. Ó ti gbọ́ pé Ànábì sàlám ti ṣe fátìú Mọ́kà, gbogbo Lárúbáwá tí ń tẹ̀lé Ànábì ni wọ́n ń wò pé káwọn ó dìde tó pẹ̀lú ọmọ ogun tó pọ̀ tẹ́nìkan òrírú ẹ̀rí láti wá jà Ànábì lógun. Ìró yẹn wá tẹ Ànábì sallallahu alaihi wasallam létí ní gbogbo àkókò náà ní Madina. Ànábì wá gbéra dìde, ìpalẹ̀mọ́ bẹ̀rẹ̀. Tọ́lá àwọn Lárúbáwá tí ń darí náà tán jẹ́ Kìrìsìtẹ́nì ní gbogbo bodè Syria, àwọn kan tí ń gba Ìsìláàmù nínú wọn, títí wọn ò pé tó wọn bá tètè dìde sọ̀rọ̀ yìí, ṣé ìjọba ò ní jábọ́ lọ́wọ́ àwọn? Nítorí àwọn ìdí yìí ló fi dìde ń pé káwọn gbógun jà Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tí ìró sì tẹ̀lé tó tẹ̀ Ànábì sallallahu alaihi wasallam náà létí, Ànábì náà tètè gbégbèsè. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa látẹ̀yìnwá, gbogbo ogun tá Ànábì ọba lọ, àwọn sàábè sábà mọ Níbo ni ń lọ? Ẹ ogun wo ni wọ́n ń lọ jà? Wọn kì í sábà disclose rẹ̀. Èyí ni ó jẹ́ ogun tó gbajúmọ̀ ipa Anabi sàlám kéde rẹ̀ pé ibi báyìí là ń lọ, àwọn báyìí là ń lọ bá jà. Ẹ̀rù wá bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé hé, Késárì táwọn Zaid ibn Harisa lọ bá jà ń jò ní òun Jafar àti Abdullahi ọmọ Rawaha àti gbogbo wọn kú sójú ogun láti wá lọ bá wọn lọ́mọ ogun jù wá lọ. Wọ́n lajú bí ìgbà pé kírú Nàìjíríà bí Ghana lòun fẹ́ kojú Amẹ́ríkà, bí irú ogun tán fẹ́ lọ jánu. Ẹ ta ni ó tẹ̀lé yín lọ sí irú ogun báyìí? Làwọn mùnáfìkì bẹ̀rẹ̀ sí ni máa yọsẹ̀. Àwọn èèyàn wá bá Nàbì sallallahu alaihi wasallam, kálukú mẹ́síkìsì tí ò jọra wọn wá. Àwọn kan ní ẹ ní tí àá ṣẹlẹ̀ ní pé aláì agbọ́ pé wọ́n ní àwọn ọmọbìnrin pọ̀ ní ìlú yẹn gan, àwọn ní Síríà, àwọn ọmọbìnrin tó fààyàn pọ̀ ńbẹ̀. Ṣẹ̀sì mọ́ pé àwọn ọmọbìnrin Rome, àwọ̀ wọn kódà dì sí ní Síríà, wọ́n máa funfun bí òyìnbó ni. Ẹ ṣe bí ọmọ yàtọ̀ sí àwọn ìran Lárúbáwá yòókù. Lárúbáwá Saudi, tẹ bá rí skin wọn, àwọn máa pọ́n ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn Yámánì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa pọ́n, wọ́n pupa. But àwọn ẹ bá rí Síríà rí, tọkùnrin tóbìnrin wọn, wọ́n máa funfun yìí. Ó ṣe bí kán bá múra tán bá wọ English yìí, ó ṣe bóyìnbó ni, kò sì gbóyìnbó kọ́ọ̀mù lásán kò gbọ́, Lárúbáwá ni. So skin wọn ni láti ìpìlẹ̀. Ìyẹn náà fi ń ṣe àwọn kan fi ń ṣe excuse fún ànábì pé ẹ fìtínà àwọn obìnrin wọn ní káṣẹ máa lọ mọ ṣàṣemọ́ṣe sọ́wádà kátẹ̀ lóyún lọ sójú ogun, ká ní wọ́n ká wa mọ́bì kan pé àwa àtobìnrin kan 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 náà làwọn òfin fẹ́ lọ. Ẹ dákun, ṣé lẹ́yìn ò tó lọ excuse? Àwọn mùnáfìkì wa ń yọjú sí ànábì sàlám lẹ́yọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n mú excuse wá. Wọ́n dẹ̀ ṣe mú excuse wá, ànábì yọ̀ǹda wọn. Ṣé tí kúkú ti mọ̀ wọ́n mùnáfìkì nípa àwọn eléyìí òkúkú fìtì tẹ́lẹ̀ náà láti tẹ̀lé wa. Wọ́n ń yọsẹ̀, wọ́n wá fi mọ́ bẹ́ẹ̀. Wọ́n tún lọ sọ fún gbogbo àwọn mùsùlùmí lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé sẹ́yìn gọ̀ ni àwọn tí àwọn múmi ní òdodo. Wọ́n lọ dá àwọn lọ́kàn rú, ṣé ẹ gọ̀ ni? Ẹ fẹ́ lọ kojú Rome, ọ̀lẹ́mí ẹ lò ha. Wọ́n lọ da àníyàn wọn rú. Àwọn mùmí ní òdodo dúró tí ànábì sallallahu alaihi wasallam, níta fi ń jẹ́ múmi nínú ẹ̀nù, wọ́n dúró ti ànábì. Nínú challenge tó tún wá wà nínú ọdún náà lérí ogun tán fẹ́ lọ jà wọn ni pé àsìkò yẹn ní èso Mẹ̀dínà ṣẹ̀ṣẹ̀ ń ta, gbogbo àwọn làbídùn àti gbogbo nǹkan oko wọn, àsìkò yẹn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jáde. Ọ̀nà tán fẹ́ lọ yìí jìnnà, kì í ṣe ìrìn àjò oṣù láti lọ láti padà. Ìgbà tí wọ́n bá fi lọ, tí wọ́n bá fi padà, bí oṣù 2 àbóṣù 3, ogun lè last fún bí oṣù 3, oṣù 4 ká má tètè dé. Ìgbà tí wọ́n bá fi padà dé, gbogbo nǹkan oko ti bàjẹ́, nǹkan oko tó ti pọ́n already, tó ti yẹ kẹ́ ẹ tètè já. Tí gbogbo yín bá fìlú lẹ̀, tẹ́ fi nǹkan oko lẹ̀, nǹkan oko bàjẹ́, capital omi ọwọ́ mi. Àwọn kan náà wá fi yẹn ṣe excuse lọ́dọ̀ Anabi sàlám pé àǹtọ̀ níta jẹ yìí náà ni nǹkan oko wa á ń láti lọ ṣiṣẹ́ rẹ̀. Anabi yọ̀ǹda gbogbo àwọn tí wọ́n ń tọrọ excuse. Àmọ́ àwọn mùmí ní òdodo sínú àwọn tí wọ́n sá padà ńjọ́ náà. Àwọn kan tí wàá bá Anabi sallallahu alaihi wasallam, wọ́n lásìkò yẹn, ọdún yẹn tí wàá jọ́dún tí ilẹ̀ gbẹ ní Mọ̀dínà, jíjẹ múmu tí kò sóúnjẹ ńlù, ìlú dá, àwọn èèyàn ní nǹkan tó nǹkan lé nípa afẹ́ ṣèrìn àjò, afẹ́ lọ jagun gan, oúnjẹ tí wọ́n gbé dání kò sí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Àwọn èèyàn wá ń fi yún ṣe excuse náà pé tọ̀ ṣe mọ̀ pé bí gbogbo nǹkan ṣe rí lásìkò yìí, ìta gbẹ, ìta dá gan, tábà lọ tábà tẹ̀lé lágbára ṣẹ̀ṣẹ̀ láwọn challenges yẹn bó ṣe pọ̀. Gbogbo nǹkan làwọn èèyàn fi lẹ́ excuse láti yọ ọ̀sẹ̀ pé ẹ dákun, ẹ yọ̀ǹda mi. Òòrùn ọdún náà wá lágbára ọ̀pọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, n tá à ń pè ní gbogbo tí ń jẹ́ region Saudi, Madina ní Mecca ní gbogbo àwọn àyè wọ̀nyí, kìí ṣàyè tóòrùn tí máa dẹrùn tẹ́lẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ òòrùn bẹ̀, à ń sọ̀rọ̀ 45 degree lásìkò summer wọn. Nígbà míì a máa wọ 50 degree tóòrùn náà bá lágbára. Tọdún yẹn wá kan pa ó yàtọ̀. Tó bá fi múrú ẹni tí ń gbérú eré àwọn tó dàgbà síbẹ̀ sọ pé ah, òòrùn ọdún yìí tún lágbára, ṣe é mọ̀ pé ọkọjá alálàsí? Tóòrùn bá wọ 30 degree, tó bá ń wọ 29 degree ní Nàìjíríà wa yìí, àwọn èèyàn mọ̀ sá fún òòrùn. Ah, òòrùn ọ̀sán yìí ní agbára, ẹ̀gbọ́n wọn mọ̀ tú pure water sórí. Òòrùn ilẹ̀ Lárúbáwá ń wọ 45, ń wọ 50 degree alẹ́, ẹ̀ ní lè jáde síta. Ẹ̀ tó ẹrú tí ò ní ẹ̀ nílé sí ilé ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀ yọ. Ìgbà táwọn sọ yìí kò ṣeé sí, kò sí fan. Wọ́n wá dàgbà sínú irú àwùjọ yìí, ó yẹ kó ti mọ́ wọn lára.
Fúnra ara wọn náà tí wọ́n á ń sọ pé òòrùn ọdún yìí tún lágbára yàtọ̀. Irú àsìkò òòrùn bẹ́ẹ̀ lànàbì ni wọ́n ká lọ. Àṣà gbọ́dọ̀ wòran kí Róòmù wa ká wa mọ́ Mọ̀dínà, ẹ̀já lọ pàdé wọn, sallallahu alayhi wa sallam. Àwọn mùnàfìkì ń yọsẹ̀, àwọn mùnàfìkì ń yọsẹ̀, wọ́n ń yọsẹ̀. Ńbẹ̀ láti rí àwọn sọ̀hábà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní donate. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa donate. Kálukú ń kó tó ní jáde ń pé àti náwó sójú ọ̀nà Ọlọ́run ọba. Àwọn èèyàn tí ò ní tí wọ́n fẹ́ gùn torí bẹ́ẹ̀ jìnnà, kì í ṣe bí àfẹsẹ̀rin lọ, wọ́n gbọ́dọ̀ gùn nǹkan ọ̀gùn lọ. Àwọn kan ń kó rànkúnmí kalẹ̀, wọ́n ní Usmanu kó bí rànkúnmí 300 kalẹ̀, ó donate ẹ̀. Umaru la gbogbo dúkìá rẹ̀ sí méjì, ó dá gbogbo dúkìá rẹ̀ tó ní sí méjì, ìdá kan nínú méjì ó fi ṣe sàárà, ìpè gbogbo kán fi ṣe gbogbo tó bá yẹ kán ṣe, kán fi palẹ̀ mọ́ ogun, radiyallahu ta'ala anhu. Wọn nígbà Abubakar dé, gbogbo dúkìá tiẹ̀ ló kó wá, gbogbo dúkìá láì ṣe nǹkan kan kún wọn. Ànábì bíi ká ọ̀ wá ní ṣe nǹkan kan fún fúyàwó àtọmọ ní mo fọlọ́run àti ànábì lẹ̀ fún wọn, mo fọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lẹ̀ fún ìyàwó mi. Ẹ gbogbo dúkìá rẹ̀ pátápátá ló kó wá, ló lóun donate fọlọ́run àtànábì, radiyallahu ta'ala anhum ajma'in. Àwọn sàhábà wa ń kó nǹkan wá, ẹni tó ní dára, ẹni tó ní làbídùn lè kó làbídùn wá, ẹni tó lẹ́ṣin kẹ́ṣin wá, ẹni tó ní rànkúnmí, ẹni tó lówó, kálukú ń kó tó ní wá. Kódà wọ́n ní àwọn ẹlòmíì dé wá bá ànábì tómi ẹkún lójú, wọ́n kàn kó làbídùn ọwọ́ kan báyìí, ẹ̀kún ọwọ́ kan péré sì kó wá ń pé gbogbo yẹn ń kó nǹkan wá. Ẹ kò tó nǹkan sì ní sọ ní dahun ntẹ́mi ní ní ànábì, dákun gbà á lọ́wọ́ mi, mọ́ ló kéré, gbogbo ohun tí mo nílé náà ní gbà á lọ́wọ́ mi, èmi náà fẹ́ rí ọnú Ọlọ́run. Ànábì sì gbà, kálukú wa ń kó ohun tó ní wá, nǹkan ọ̀gbun ni, nǹkan jíjẹ ni, kálukú ń dà á lẹ̀ bẹ́ẹ̀, tí ó máa jẹ́ nǹkan táwọn ọmọ ogun tí wọ́n fẹ́ ṣèrìn àjò máa jẹ lọ́nà tẹ́bi òfin nípa wọn. Wọ́n ṣe wá gba gbogbo ẹ̀tọ́ náà táwọn èèyàn ń donate yẹn kò tó, torí gbogbo àwọn ọmọ ogun tá ànábì kó dìde iṣẹ́ mọ́, àwọn èèyàn ti gba Ìsìláàmù gan. Ànábì ránṣẹ́ sí Mọ́kà, ẹ̀yin ará Mọ́kà tẹ́ bá tẹ̀lé wa, ẹ̀yin náà mọ̀ bọ̀ wá. Àwọn náà pé ah, ilẹ̀ sì wá dá lọ́dún yìí, nǹkan lágbára lọ́dún yìí, ẹ̀já sọ ogun yìí di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ànábì kò ṣeé sọ di pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n fẹ́ àtáàkì wa ni. Àwọn tí ó dìde láti Mọ́kà náà dìde wá, ìdílé Gàtọ̀fánù, àwọn tí ó wá láti bẹ̀ wá, àtàwọn ìdílé káàkiri tí gbogbo wọn ń jẹ́ lẹ́bọ tẹ́lẹ̀ tán ṣe ìgbà Islam. Gbogbo àwọn ọmọ ogun tá Ànábì sallallahu alaihi wasallam kó jọ wọn náà jẹ́ 30,000. Kò sọmọ ogun tán kó jọ tó tó bẹ́ẹ̀ rí láti gbogbo ogun tán ti ń jà sẹ́yìn. 30,000 lọ́mọ ogun tó fẹ́ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ti wá pé sí Mádínà, Mádínà ti kún bíbà, gbogbo èèyàn ń kó nǹkan nílẹ̀, wọ́n ń kó lẹ̀ wípé èmi náà fi nǹkan báyìí lẹ̀, èmi náà fi nǹkan báyìí lẹ̀, èmi náà fi nǹkan báyìí lẹ̀. Àwọn tòun ti bẹ́ẹ̀ kò tó, kò tó. Wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa lọ bẹ́ẹ̀, wọ́n gbọ́kàn lọ́lọ́run. Àmọ́ nínú àwọn tí ó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam tó sì wọ́n sì jẹ́ múmi ní òdodo, àwọn mùnáfìkì la ni wọn ò tẹ̀lé Ànábì, aláwọn olùgbàdo òdodo tẹ̀lé Ànábì. Àmọ́ olùgbàdo òdodo mẹ́ta kan bẹ títàn wọn gbajúmọ̀ tí a ṣe mọ̀ṣe ṣe wọ́n nínú àwọn tó ti gbìyànjú sójú ọ̀nà Ìsìláàmù rí. Ìbẹ́nu wọn tó jagun Bádìr, ìbẹ́nu wọn tó jagun Uhud, tí wọ́n dẹ̀ ṣe dáadáa tí kò yẹ kó já wọn, àmọ́ tá lè ṣu lè lò, tá lè ṣu lè yálò. Ọlọ́run má ṣe àforíjì gbogbo wa, ò kọ́kẹ́ wa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run bá yọ́nú sí wọn, bá yá fi wọn. Ọlọ́run ti yọ́nú sí wọn already. Ọlọ́run dẹ̀ ti sọ táwọ́bà wọn kalẹ̀. Ọlọ́run dẹ̀ ti sọ táwọ́bà wọn kalẹ̀ wípé òun ti yááfì wọn nínú Alukur'an léyìí tí ò ṣe doubt. Àmọ́ Ọlọ́run tó bá a ṣàlékún kẹ́ fún wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Káàbù ibn Malik lálákọ̀ọ́kọ́, àti Hilal ibn Umayya, àti Murarata ibn Rabi'. Ṣètánì dà wọ́n láàmú. Ẹnì kíní àtẹnì kejì àtẹnì kẹta, kíní kan sọ pé tẹ̀lé wọn, kíní kan ní má tẹ̀lé wọn, kíní kan ní lọ, kíní kan ní má lọ, kíní kan ní lọ, tí táwọn ọmọ ogun fi kúrò ní Madina tá Nàbí sàlám fi lọ. Wọ́n ṣẹ́kù ní Madina, wọn ò tẹ̀lé Ànábì. Kò yẹ kó jẹ́ irú wọn tán ti ṣe wàhálà sẹ́yìn sójú ọ̀nà Islam. Àmọ́ nígbà wọn lọ lọ́nà, gẹ́gẹ́ bá a ṣe sọ, ta ní nǹkan ọ̀gùn tán pé tán kó dání ò tó nǹkan, kò ká wọn bó ṣe pọ̀ tóun nìna. Ẹ à ń rí àwọn bíi 18 tí wọ́n ń pín nǹkan ọ̀gùn ẹyọ kan gùn, ní pé tí wọ́n bá ti gùn tán, ẹ wà wọ́ gùn díẹ̀, tó bá gùn dé ibi báyẹn, bá ti rìn ìrìn kílò kan, ẹlòmínú ó tún bọ́ bẹ́ẹ̀, òun náà tún gùn, gbogbo àyókù ọmọ fẹsẹ̀ rìn. Ẹ bá ti rìn kílò kan, ẹlòmínú ó tún bọ́ bẹ́ẹ̀, ẹlòmínú ó tún bọ́ bẹ́ẹ̀, ẹlòmínú ó tún bọ́ bẹ́ẹ̀. Ìgbà wo ni tọ́nù ó tó kan 18 tí ó tó kárí wọn? Ẹni pé wọ́n máa rin 18 kilo kó tó rí nǹkan ọ̀gùngùn, wọ́n tó rin 18 kilo míì kó tó rí nǹkan ọ̀gùngùn. Radiyallahu ta'ala anhum, wọ́n jìyà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ni wọ́n fi ń lọ sí ojú ogun Tabuk nínú oòrùn.
Desert tí yẹ̀pẹ̀ ibẹ̀ ti gbóná, níjọ́ táyé kì í ní bàtà tó strong, níjọ́ táyé kò kí ń ní fáànù kékeré tí gbogbo kálukú ń gbé káàkiri nísìn. Allahu Akbar. Ọlọ́run bá yọ́nú sí wọn, bá kẹ́ wọn o. Wọ́n wá ń lọ lọ́nà, ọwọ́ àṣà ìgbà kan, oúnjẹ tán, kò sóúnjẹ mọ́, kò sóúnjẹ mọ́. Gbogbo báwọn yẹn ṣe donate oúnjẹ tó yẹn tó nì náà, nọ́mbà yẹn pọ̀ ju oúnjẹ lọ, kò sí ní tán fẹ́ jẹ mọ́. Àwọn sàhábà ròyìn débi pé wọ́n ní ebi yẹn pa àwọn nígbà tó di òréré kan, ewéko làwọn ń jẹ tòun ta nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn kan ń já ewéko ńlẹ̀ńlẹ̀, àwọn sì ń tì ìbẹnu débi tẹnu àwọn ń fàyà ẹ ń dá egbò sáwọn lẹ́nu, ewéko lẹ́ńlẹ̀ gbogbo ẹ̀ náà kọ́ ni ó dùn jẹ, yọ ọmọ korò pé káwọn ṣàfihàn kankan ronú. Wọ́n wá ń já ewéko ńlẹ̀ńlẹ̀, wọ́n ń jẹ, wọ́n sì ń lọ jagun. Sẹ́wọ̀n kẹ́ni tó fẹ́ jagun ní the strength, ebi wa ń pa wọ́n lọ lójú ọ̀nà. Radiyallahu ta'ala anhum ajma'in. Ẹ máa wo nǹkan táwọn ọba ṣiṣẹ́ Ọlọ́run ọba lé ní àwa àfa pàtàkì jùlọ, àtẹ àdúró lédi pé àfi kárówó ká tó lè ṣe é. Owó ni tábà bẹ̀rẹ̀ meeting lérí nǹkan kan tí ọba dá báyìí pé bó la ṣe ṣe project yìí, ẹni tí ọba kọ́kọ́ mú mọ̀ràn wá nẹ̀, owó náà ni ẹjẹ́ àkọ́kọ́, owó ní ọ̀kọ́kọ́ sọ̀rọ̀ bá ntí bí ìgbà pé àfi tí ọba sówó nǹkan kan ò lè ṣe. Kò sówó lọ́wọ́ wọn sì dìde lérí pa àgbẹ̀dọ̀ ṣàṣeyọrí. Ànábì ṣàṣeyọrí tòun ta ìlú lọ́wọ́ rẹ̀. Ànábì gan Ọlọ́run fàdíjà kẹ́ ni, ànábì gan Ọlọ́run fà Abubakar kẹ́. Èló lówó Abubakar ràn ní òdodo tí mẹ́lẹ̀ yìí? Àdíjà ti kú látọdún tó ti pẹ́. So ti gbìyànjú, ti wàhálà, ti ta ìsílà náà sọ́làm fi ṣe gbogbo ìgbésí ayé rẹ̀, ṣé kò wàhálà ṣeyọrí sọlọ́wọ́n gbàbọ́ rẹ̀? Àbí ká máa dáùtù jẹ́ ní Ọlọ́run ẹni tí ó bá lówó lọ́wọ́ ń pé àníyàn rẹ̀ ọ̀dà ni, àbẹ́ẹ̀rí ni tí sílípàsì ní wọ̀ káàkiri, bí ti ń wọ̀ káàkiri láti bí 40 ọdún sísìn nù, kò rí bá ti ṣe. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń lo mọ́tò, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń kọ́lé alára, ilé rẹ́ǹtì ní gbèdì sí. Ẹni tí ń bá ń ronú bẹ́ẹ̀, aláìmọ̀kan gbáà ni, kò sì ní làákà inú. Anabi sàlám ní kí ló fẹ́ sọ ń pa rẹ̀? Ewéko ní ń jẹ. Ṣé máa ń pa aṣọ ń tójú rẹ̀ rí níbi ogun azabu náà tó de òkúta mọ́nú, sallallahu alayhi wa sallam. Nígbà tí ebi yẹn wá dáa kan tó lágbára, tó lágbára, ẹ tó di pé kó dára nǹkan mi ta ní ọ̀kárí tẹ́ńgùn yìí náà, wọ́n tún ń pa á jẹ. Wọ́n ń pa rànkúnmí tẹ́ńgùn tí ò tó, wọ́n tún ń pa á jẹ pé àṣà ní kú àjẹ́ náà ni. Ni àwọn kan á sọ fún anabi sallam pé ó sì bá wa bẹ lọ́hùn ẹ, nítorí àwọn ọmọ ogun tá a kó dání, tí ebi bá lágbára jù lára wọn, strength tí wọ́n fi jà náà ní sí mọ́. Bá a bẹ lọ́hùn, wá nǹkan ṣe sí kinní yìí. Nígbà anabi sallallahu alaihi wasallam ni wọ́n dá dúdú ẹnu wọn oúnjẹ tó kù kí wọ́n dá jọ, bó ti kéré tó nìna, wọ́n dẹ̀ dá jọ. Anabi sallam wá ṣàdúrà sí pé àdúgbò yẹn máa wá jẹ, wọ́n sì ń jẹ kọ̀tán. Irú yìí tó ṣẹlẹ̀ níbi ogun azabu tá a sọ ni, ta ní Jábìrì ibn Abdullahi ìyàwó rẹ̀ dáná oúnjẹ èèyàn méjì mẹ́ta, tánẹ́sì sálàmù ké sí gbogbo sàábé ń pé ó yá ó yá ó yá, ẹ máa bọ̀ wá tẹ́ jẹ́ tí ọ̀tán mọ́. Irú rẹ̀ tún ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ sí ojú ogun Tabuk. Wọ́n jẹ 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 jẹ, oúnjẹ náà tán mọ́, kálukú jẹ ó yó bìbà, wọ́n tún ní strength láti rìn. Nígbà tó kú kán mú mi, anabi sálàmù tẹ́wọ́ sókè, òjò rọ̀, wọ́n rómi pọn, wọ́n bomi sínú àwọn àgé tán gbé dání, wọ́n rí nǹkan mu. Wọ́n tún tẹ̀síwájú. Mèremère tó ṣẹlẹ̀ lọ́nà yẹn pọ̀ gan. Wọ́n tún rìn, wọ́n tẹ̀síwájú. Nígbà tí wọ́n dé ibì kan, wọ́n rí omi ìṣẹ̀lẹ̀rú kékeré, kò tó nǹkan. Ànábì ní ẹnìkan kan ò gbọ́dọ̀ mú o, kẹ́nìkan kan mọ̀ mú ń bẹ̀. Wọ́n ní sàábì kan ṣáà ìgbọ̀rọ̀ òun ti mú tiẹ̀ ibi tí òǹgbẹ́gbẹ́ dé. Ànábì wa tọwọ́ bọ omi náà, ó bu díẹ̀ sọ́wọ́, ó fi pa ọwọ́. Àmọ́ nígbà tí yó pa ọwọ́ yẹn, kò pa á sórí iyẹ̀pẹ̀, ó pa á sínú omi òun náà ni, inú omi ìṣẹ̀lẹ̀rú ni ó fi pa ọwọ́, ó fi pa ojú, ó fi pa ara síbẹ̀. Wọ́n ní kò pẹ́ kò jìnnà làwọn rí i pé odò yẹn bẹ̀rẹ̀ sí ní máa fẹ̀, omi yẹn bẹ̀rẹ̀ sí ní máa fẹ̀jú. Àwọn mú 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 mú, àwọn tún bùdá níbẹ̀, sallallahu alayhi wa sallam. Àwọn wá ń lọ lọ́nà, làwọn kọjá ní ààyè kan, wọ́n ké bẹ̀ ní Diyaru Thamud, ó sì wà ní Saudi dìsín. Ibẹ̀ ni wọ́n ní àwọn ìjọ Thamud gbé, àwọn Thamudawa tólúwa pa wọ́n rẹ́ pẹ̀lú atẹ́gùn. Ní ibẹ̀ ni wọ́n gbé, ìlú tí wọ́n gbé. Alladhina jabu sakhara bilwad, àwọn máa ń fi àpáta kọ́lé ni, àpáta gẹ́gẹ́ fún ẹ, wọ́n kọ́lé sórí àpáta o. Wọ́n tọwọ́ bọ òkúta báyìí, wọ́n máa fọwọ́ ha òkúta, wọ́n wàá fi òkúta gbẹ́ ní tí wọ́n bá fẹ́ gbẹ́. Àpáta gẹ́gẹ́ ni, inú àpáta náà wọ́n kọ́ ilé wọn sí, àwọn náà wọ́n máa gbẹ́ fúnra ara wọn báyìí. So ilé ọ̀hún sì wà ń Saudi dìsín táwọn èèyàn máa ń lọ wò. Ẹ bá ṣe umura àbí hajj, ẹ lè ṣeré lọ bẹ̀ ń pẹ́ fẹ́ lọ wò, àmọ́ kì í ṣàyè fàájì, torí nígbà wọn kọjá ń bẹ táwọn sàhábà kan fẹ́ máa wọnú ibẹ̀ nígbà tó ó jáyè tó jọjú.
Ànábì ní ibi èṣàyè tí èèyàn máa pẹ́ sí o, ìbínú Ọlọ́run lọ́lọ́run fi ránṣẹ́ sáàyè yìí. Odò ibi tọ́lọ́run bá ti fìbínú ránṣẹ́ sí rí bẹ́ẹ̀, àmọ́ kọjá ń bẹ̀ tìtẹríba tìtẹríba. Ẹ̀ sì kọjá ń bẹ̀ pé níkọ ìkọjá pé kẹ́ mú wá sí kẹ́ dẹ̀ mú làákàyè. Kì í ṣe pé ibi tí yẹn máa ń lọ fún fọ́ọ̀nù pé mo fẹ́ sọ olùdé ń bolo yẹ kí n ti lọ ṣe fàájì. Wọ́n ṣe fàájì nírú àyè bẹ́ẹ̀. Wọ́n kọjá ń bẹ̀ nàṣíhà tá Ànábì sallallahu alaihi wasallam ṣe fún wọn nù. Nígbà tán wá débi tí wọ́n ti jagun, àwọn Róòmù gbọ́ pé ogun ọ̀tẹ̀ yìí ànábì ọ̀ràn yẹn wá o. Ṣẹ̀ǹkọ́ ànábì rán àwọn kan lọ lọ́jọ́ sí ni àwọn 3,000 ta láwọn tó líìdì wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn pa wọ́n. Khalid bin Walid dá àwọn ọmọ ogun yòókù padà sí Madina yẹn, Marakatu Mu'ta. Kèfèrí gbọ́ pé ànábì sallallahu alaihi wasallam fún rẹ̀ ló líìdì eléyìí wá, èèyàn Késárì fún rẹ̀. Ọmọ ogun tó ti palẹ̀ mọ́, wọn ló ti palẹ̀ mọ́ 40,000 tẹ́lẹ̀, kò bá rìlíìsì àwọn ọmọ ogun. Bóde tá ànábì sallallahu alaihi wasallam dé, wọ́n ń pe ìlú náà ní Aila. Àwọn lárúbáwá wọn wà ń bẹ̀, nínú àwọn lárúbáwá tó ń gbé bóde Síríà ni. Àwọn ń retí pé ọ̀gá àwọn Késárì yóò fọmọ ogun ránṣẹ́. Késárì ò fọmọ ogun ránṣẹ́ o, ó ti gbúrò ànábì sallam, ojú kó sí lára. Sẹ̀ǹkà alánàbì ní nusurtu bi rọ́ọ̀b, wọ́n ràn mí ṣe, wọ́n ń gbé mi lékè ọ̀tá pẹ̀lú ìjayà. Kò sí bọ́ta ṣe lè nípalẹ̀ mọ́ tó bá ṣe gbọ́ pé mi Muhammadu ń bọ̀, masirata shaharin, lóko oṣù kan lẹ̀rú ó ti máa bá a kalẹ̀, ni ó ti máa lọ tọ́ílẹ̀tì kalẹ̀, yóò máa sáwọ tọ́ílẹ̀tì, yóò máa sá jáde. Ìbẹ̀rù ni tọ́lọ́run fi máa ran ànábì ṣe. Èèyàn bá ní weapon, tí bẹ̀rù bá ti kó sí ọ lára, ò ní rí nǹkan ṣe. Bọ́ ọ bá mọ̀ wí, tí bẹ̀rù bá kó sí ọ lára, ò ní rí dáhùn dáhùn. Bọ́ ọ jẹ́ professor, ò ní mèsì ọ̀rọ̀. Àmọ́ tí èèyàn bá mọ díẹ̀ níwọ̀nba, tó bá lákin, àbí tá a fi sẹ̀kínà ràn án lọ́wọ́, tí sẹ̀kínà kó sí nínú ọkàn, tọ́kàn ẹ̀ balẹ̀, tí ò sí fòyà, yóò mọ flow nígbà tí ń bá ń sọ̀rọ̀. Ẹ̀ ṣe bó mọ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni kò mọ̀ tó ẹni tẹ́ rí tí ń ká lòlò yẹn, ẹ ìbẹ̀rù ní yọ lẹ́nu. Ọlọ́run ṣàfihàn wa ń sẹ̀kínà. Anabi sàlám wá débẹ̀, àwọn tó ń wẹ̀yìn wọn rí kí Késárì ọ wá. Ará ẹni tó wá jẹ́ aláṣojú Késárì láàyè tánàbí sàlám sọ̀kalẹ̀ sí òun tán pè ní pè ìlú náà ní Eila. Wọ́n ń pe arákùnrin náà ní Yohana. Ẹ Lárúbáwá ni, àmọ́ Kìrìsìtẹ́nì ni, nínú àwọn tí wọ́n ń ṣe tán tẹ̀lé Késárì. Òun jẹ́ bí gọ́fúnà rẹ̀ ní region náà. Ìlú náà ń jẹ́ Aila, arákùnrin náà ń jẹ́ Yohana. Òun ní ó wá bẹ̀ ànábì sallallahu alaihi wasallam pé kí lẹ fẹ́, a lè bá yín jà, kí lẹ fẹ́? Ẹ̀bẹ̀ ló padà dì. Wọ́n wá ṣe sulhu pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Irú sulhu tá ànábì ṣe pẹ̀lú ará Mẹ́kà ń jọ wípé àní jagun mọ́ fún odindi ọdún 10. Àwọn náà wá ṣe sulhu pẹ̀lú ànábì, wọ́n láwọn máa sanwó eré, àwọn máa san jizíà. Ààrẹ dì àti gba Islam, Christian ni wá, ẹ̀yin náà sì dé ẹlẹ́ẹ̀ní mú wa ń tipa, ẹ àsìrẹ́dì àti jà. Option kẹta ni pé a máa sanwó eré. Ànábì ní ọ̀dà kò burú. Bí gbogbo tó ṣẹlẹ̀ lójú ogun Gazuwatu Tabuk ni táwọn kan ti sá pamọ́ Mọ̀dínà tán ṣe bí àwọn ànábì ńlọ kú ni sallallahu alayhi wa sallam, bọ́lọ̀ ń ṣe gbé wọn lékè nìyẹn. Ìgbà tí Kaisari gbọ́ pé gómìnà òun kọjá ẹ ń pé agreement àlàáfíà lọ́lọ́ make ọ̀pá ni o, tẹ́fì mọ̀ pé àwọn tá à ń sọ yìí wọ́n sí fàlàáfíà. Tó bá fàlàáfíà wọ́n wà fún ni ẹ ṣe bí Christianity tóun sì jọ́gà fún Christianity nígbà náà, ẹ kọ́ òun pé ṣe bá Ànábì sàlámù òdì òun lọ́wọ́, jẹ́jẹ́ rẹ̀ ní lọ, jẹ́jẹ́ lòun náà ń lọ. Ẹ tí ó bá tiẹ̀ bá a ṣe nǹkan kí yóò bá da nǹkan papọ̀, ó yẹ kó jẹ́ ìbádàpọ̀ àlàáfíà pé afẹ́kẹ́yìn ó wà lálàáfíà, káwa náà wà lálàáfíà, ìjà àjọ gbọ́ra wa yé, kó mọ́ sógun, kó mọ́ sọ́tẹ̀. Ìyẹn wà nú option tó wà ńlẹ̀ tí wọn ò lò. Ó ṣe jẹ́ option pé ẹja lọ jà wọ́n lógun tí wọn ò sì ṣe nǹkan kan fún yín. Ìyẹn ni Ọlọ́run padà fi wá kán wọn níga. Ànábì sàlámù padà sí Madina ẹ pẹ̀lú àwọn ọmọ ogun tó kó dání. Wọ́n tún lọ lọ́nà. Ẹ mùnáfìkì díẹ̀ wà nú àwọn tó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Ó ṣàsìkò kan, ó kó Ànábì àti Hudhayfah ibn al-Yaman tí ń jẹ́ kan náà sàábì Ànábì. Ó lóun lòun sì kejì Ànábì ńjọ́ náà ni àwọn mùnáfìkì yìí dẹ̀dẹ̀ àwọn èyí dé, wọn mọ ta ni wọ́n pàtó. Wọ́n lo mask, gbogbo wọn da nǹkan bójú, wọ́n dẹ̀ fẹ́ àtàkì Ànábì. Nínú àwọn ọmọ ogun tó sì tẹ̀lé Ànábì wa ni wọ́n daṣọ bójú. Wọ́n ti rí kó ti kó wọn àti sàábì kan ní ibì kan tí ó dá ojú ọlọ́mọ òtó táwọn ti lè pa á sáàrin ibẹ̀. Àmọ́ Ọlọ́run ọba àlékè ọlá ó gbé Ànábì sàlám ga, ó sì gbé wọn, ó sì gbé lékè wọn. Kété tí wọ́n yọjú, Huzaifa mú nǹkan ìjà, Anabi sallam náà mú, tí wọ́n kọjú sí wọn. Ṣe é mọ̀ alábòsí, ojo náà ní ọ̀pọ̀ alábòsí, ojo ń bẹ lára wọn. Wọ́n ti chákàrà mọ́ wọn báyìí, wọ́n sì sá padà. Wọ́n sá padà. Wọ́n ní wọ́n tó bíi 10 tí wọ́n fẹ́ àtàkì Anabi sallallahu alayhi wa sallam. Anabi wá disclose identity wọn fún Huzaifa pé sọ ọmọ wọn, àwọn ọmọ àwọn tó jẹ́, nítorí wọ́n ti lo mask. Lágbájá ọmọ lágbájá, lágbájá ọmọ tàmọ̀dò, ẹ lámọ̀yìn ọmọ làkàṣègbè. Ọ̀dà kọ wọn fún Huzaifa, tí ń ya Huzaifa lẹ́nu pé ah, ṣé mùnáfíkí lòun náà ni? Anabi wa ni ṣe é láṣìírí, mọ́ sọfẹ́ nìkankan náà fi mọ̀ pé Huzaifa ní sọ́híbù sirri rasuli sallallahu alayhi wa sallam, aláṣìírí ànábì, òun la aláṣìírí ànábì tó sì fi jáde láyé, òun náà sọ. Wọn ní Umaru èyí ebi pé ṣé mo wà nù mùnáfìkì, ṣé mo wà nù mùnáfìkì, pé ẹ̀rù Ìsìláàmù rẹ̀ máa ń bà á, pé ṣé mùmí ní òdodo ni mí ṣá? Ṣe é pé tíyẹn bá jẹ́ mùmí ní òdodo, ó ní lè fọwọ́ rẹ̀ sọ̀yà. Ní àìlè fọwọ́ rẹ̀ sọ̀yà náà ni ó jẹ́ ni ó já pẹ̀rẹ́ pé olódodo ni ọ́, torí ẹ̀rù ọmọ bà ó pé ṣé mo ti ṣe ní tó yẹ kí n ṣe fọlọ́run? Ṣé mo ti sin lọ́run bó ti yẹ? Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi wọ̀nyí, bó ní níbo ní ìjà síwájú Ọlọ́run? Ẹ̀rù bíbà yẹn náà ní jẹ́ ọjẹ́ múmi ní òdodo, ò gbọ́dọ̀ jùlẹ̀. Níjọ́ tọkàn rẹ bá ti balẹ̀ sí pé ah, tòun tẹ̀sẹ̀ wá yìí náà ṣàwá ṣe lọ́run táwọn alágbájá ni àtúrà yìí náà fa ẹ̀bẹ́ kọ̀ọ̀kan ni máa ń purọ́, kì í ṣe pé máa ń purọ́ tó bá wọn. Níjọ́ tẹ́mi rẹ bá ti balẹ̀ sí gbogbo àṣìṣe rẹ, ajá kò sínú olódodo mọ́. Níjọ́ tẹ́rù bá ń bà ọ́, lópin ìgbà tẹ́rù bá ń bà ọ́, táyà rẹ bá ń já kíkí lọ́lọ́run ó ṣe lérí ọ̀rọ̀ rẹ, ajá kò wà nínú àwọn olódodo. Lọ́fà kí ẹ̀rù máa ba Umar ibn Khattab láti máa lọ chẹ́ẹ̀kì pẹ̀lú Huzaifa pé dákun, mọ́ wọn pàṣírí mi tó tọ́, àmọ́ ǹjẹ́ mò ń bẹ nínú àwọn mùnáfìkì? Huzaifa yìí sọ fẹ́ nìkan yà ń pẹ́ àṣírí là nàbì tọ́jú sí lọ́wọ́ sallallahu alayhi wa sallam. Naam, wọ́n wá ń padà bọ̀ wá Madina láti ibi tí wọ́n ti lọ jagun ogun Tabuk, tí wọ́n kúkú padà já ń bẹ̀, wọ́n kàn jáde náà ni. Wọ́n ń bọ̀ wá Madina. Nígbà tí wọ́n wọlé tán débodè Madina, àwọn obìnrin lọ pàdé wọn àtàwọn ọmọ kéékèèké. Wọ́n kọrin pàdé ànábì sallallahu alayhi wa sallam. Níbẹ̀ lọ́lá láàfíà jù pé wọ́n ti kọrin tọ́lá albadru alayna. Àwọn kan sì lógun Khaybar ni, torí àti Khaybar àti Tabuk yìí, northern part of Madina ni, òkè Madina báyìí ni wọ́n ń lọ. Mọ́kà tán ti ń bọ̀, ìsàlẹ̀ Madina ni. So àbáwọlé tá à ń pè ní Saniyatul Wada, àbáwọlé yẹn ṣàbáwọlé àti Mọ́kà, àbáwọlé tó wọ Mọ́kà, kìí ṣàbáwọlé tó wọ Madina láti Mọ́kà, àbáwọlé tó wọ Madina láti northern part ní ọ̀nà òkè ni. Làwọn onítàn kan fi ní orin tí wọ́n kọ pàdé ànábì ńjọ́ náà, táwọn kan sì fi kún ipò, kódà wọ́n lùlù kùn, wọ́n lùlù, wọn ò lùlù, àti sọ bòmíì tí wọ́n tún sì lùlù pàdé ànábì sàlá ńjọ́ tá ànábì dé Dárúbà ní Najar, tó sọ̀kalẹ̀ sí Madina tán, wo ilé ta ní òde sí, inú mọ̀lẹ́bí wo ní òde sí, agboolé wo ní òde sí, tó sọ̀kalẹ̀ ságboolé Bani Najjar. Àwọn obìnrin ibẹ̀ àtọmọdé ibẹ̀ jáde ńjọ́ náà, àwọn náà lùlù pàdé rẹ̀, tán kọ́ ni pé nahnu jawari min bani Najjari ya habadha Muhammadun min jari. Orin tán kọ́ ń jẹ́ náà nù tá ànábì jáde sí wọn tó ní èmi lẹ nífẹ̀ẹ́ tó báyìí, èmi náà nífẹ̀ẹ́ yìí náà. Wọ́n á ní orin tọ̀lá albaduru àlẹ́ iná níbẹ̀ wọ́n ti kọ́ pàdé òjíṣẹ́ ńlá nàbì sallallahu alaihi wasallam. Tán pé tọ́lá albadiru alayna min thaniyatil wada'i salliya rabbi wa sallim linnabi khairil anami wajaba shukuru alayna ma da'a lillahi da'in salliya rabbi wa sallim linnabi khairil anami. أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داعي صل يا ربي وسلم للنبي خير الأنام. Wọ́n kọrin náà fi pàdé ànábì sallallahu alaihi wasallam, títúmọ̀ rẹ̀ ń jẹ́ wípé tọ́lá albadru alayna, òṣùpá ọjọ́ kẹrìnlá, tíjọba di kẹrìnlá, òṣùpá máa ń fúlù gan tí ó mọ́lẹ̀. Wọ́n á pe ànábì ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ òṣùpá ọjọ́ kẹrìnlá. Òṣùpá ọjọ́ kẹrìnlá ló dé yìí. Min thaniyatil wada, ọ̀nà tó gbà wọlé, ó gba ọ̀nà tá à ń pè ní thaniyatil wada. Wájàbá ṣukuru alayna màdàá lillahi dáì. Dandan ní ká máa dúpẹ́ rẹ̀ fọlọ́run.
Lópin ìgbà tí olùpèpè bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run pé Allahu akbar, Allahu akbar, tá ń pèpè ń pé àwa kírun, ìpèpè yìí kò sẹ́ni tá a tarẹ̀ ẹ̀ mọ́ tó tayọ òjíṣẹ́ yìí Ànábì sallallahu alaihi wasallam. Ayyuhal mab'uthu fina jita bil amri limuta'in. Apèwò òjíṣẹ́ náà gbé dìde sí wa, iṣẹ́ tó gbé wá, iṣẹ́ tá a dá lóhùn ni, ó rí pé gbogbo wa náà ti dáhùn. Jita sharafta limadina marhaba ya khaira da'in salliya rabbi wa sallim linnabi khairil anam. Jíta ìdé rẹ tó dé, sharafta limadina, ó sọ Madina yìí dìlú abiyì. Ẹ̀rí bèrò ṣe pọ̀ ńlú yìí, ẹ̀rí bí gbogbo èrò wa pé sí èèyàn 30,000 lànàbì kó jáde, 30,000. Madina tá ànábì dé lọ́jọ́ síta ni wọ́n ní wọ́n ṣe sẹ́ńsọ̀ tán káyàn 1,500. Ọ̀ adibitérò wa pọ̀ bìbà, gbogbo àwọn èèyàn wá ń wá lọ́tún lọ́sì, ìdílé lọ́tún lọ́sì sẹ́mọ̀ kíní yẹn náà tún boost economy Madina. Ní ẹ̀ boost economy Madina tí gbogbo ìlú wa gbajúmọ̀, òkìkí Madina kàn kárí ayé. Jíta sharafta limadina marhaba ya khaira da'in salliya rabbi wa sallim linnabi khairil anami. Wọ́n sì kọ́ nípàdé òjíṣẹ́ ńlá Nabi sallallahu alaihi wasallam nù pẹ̀lú ìdùnnú àti aráyá Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn, bá kẹ́ wọn. Ànábì wa dé, tó bá ti darí ìrìn àjò bẹ́ẹ̀, mọ́ṣáláṣí ni máa darí sí, yóò sì yan náfìlà, yóò fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dé, ó yan náfìlà, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó wá jókòó, èrò pọ̀, kálukú wa ń yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ará Madina tí wọ́n tẹ̀lé jáde, wọ́n ti lọ gbọ́ information, kí ló ṣẹlẹ̀ lọ́hùn, èèyàn mélòó ló kú? Ẹnìkan kan ò kú fa, kọ́dà àwọn padà jà ẹ̀ẹ́n ẹ̀ jà. Ó wá jẹ́ dójútì pé ẹ̀yin tẹ́ ti rò pa ń lọ kú, ẹ̀yin tẹ́ ti rò pé títán títán, ó ti dé, ó ti dé fún wa. Wọ́n á lọ bá ànábì lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ sì wá bínú pé àríbi tẹ̀lé yín, ẹ má bínú, ọrọ̀ ajé yìí náà ni, ẹ má bínú. Kálukú ṣáà ń wá àwáwí lẹ́yọyọ. Bí gbogbo wọn ti ń wá àwáwí là ànábì yọ̀ǹda wọn, ànábì yọ̀ǹda wọn. Èèyàn mẹ́ta kan wá dé. Àwọn mẹ́ta tá a sọ lẹ́ẹ̀kan, Káàbù ibn Malik, Hilal ibn Umayya àti Murara ibn Rabi', táwọn jẹ́ múmi ní òdodo, títí wọn yẹn dùn gbogbo mùsùlùmí pé a ṣó yẹ kó jẹ́yìn, ẹ fà àwọn yòókù lé àti mọ̀ wọn lókùrọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ̀, ṣó yẹ kó jẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n á dé. Nígbà tí wọ́n dé, nígbà tọ́lọ́run ó sì gba tútúbá wọn, ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú kò ní í ṣe lókùrọ̀. Ṣẹ̀sì mọ́ pé ẹni tó bá ti mẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ kò yẹ kó pẹ́ lérí ìkúnlẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dé, gbogbo èèyàn ń purọ́, àwọn ò purọ́. Wọ́n ní kẹ́nì kíní ó rojọ́. Káàbù ibn Malik ó ní ìní purọ́, ìní jalè, kí má bàa kú lóòjọ́ Sátidé. Àwọn aláfẹ́ lẹ́yìn òkun kò wíwá wọn. Radiyallahu ta'ala anhu. Ó ní ìní kankan tí mo lè sọ pé excuse, èṣù ló lò mí, èṣù ló dà mí láàmú, ìyìn láwàwí kankan, ìyìn ní pọ́ìntì kankan tí mo lè sọ pé ńlọ́fà tí n fi tẹ̀lé yín. Ṣètánì dà mí láàmú, ẹ foríjì mi. Hilal ibn Umayya náà wí bẹ́ẹ̀, Murara ibn Rabi' náà wí bẹ́ẹ̀. Anabi sallallahu alaihi wasallam wa ní ìyìn ní dàṣẹ pa, ntọ́lọ́n bá fẹ́ ṣe lérí ọ̀rọ̀ yín yóò sọ fún mi. Àṣẹ tá anabi sallallahu alaihi wasallam padà pa níbàámu pẹ̀lú mi sí Ọlọ́run ni pé ẹnìkan ò gbọdọ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ mọ́. Ẹ boycott wọn, ẹ má bá wọn ṣe mọ́, ẹ bá rí wọn gan sálámọ̀ títí tolúwo fi fi àforíjìn rẹ̀ ránṣẹ́ pé mo ti foríjìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá wà Mọ̀dínà, ẹsẹ̀ wọn wá ṣe sóṣòṣó, ẹnìkan ò bá wọn sọ̀rọ̀ mọ́, mọ́sálámọ̀ sọmọdé àtàgbà anybody, ẹnìkan ò bá wọn sọ̀rọ̀ mọ́. Àṣẹ ànábì sallallahu alaihi wasallam ní ẹnikẹ́ni ò gbọdọ̀ bá wọn sọ̀rọ̀ mọ́, ẹnikẹ́ni ò gbọdọ̀ bá wọn ṣe mọ́, ẹnìkan kan ò relate pẹ̀lú wọn mọ́. Fá bẹ́ẹ̀ fún 40 days, ẹsẹ̀ ilẹ̀ fún mọ́ wọn. Nígbà tí 40 days pé, kódà 40 days tó pé, Káàbù ibn Malik ní àwọn yòókù òun ń jòkó ńlé, òun ò lè jòkó ńlé, ẹ̀mí òun ò gbé, òun láti máa lọ mọ́ṣáláṣí, òun lọ kírun jàmọ́, kò sẹ́ni tí ó dáhùn sálámù òun. Sálámù ẹnìkan kan dáhùn, kò sẹ́ni tóun bá sọ̀rọ̀ tí ń dáhùn lóhùn, àtàwọn tóun ṣe bí bóyá ọ̀rẹ́ tímọ́tímọ́, kálukú lè bá wọn sọ̀rọ̀. Tóun bá dé mọ́ṣáláṣí, àwọn bá kírun, òun sálámù sànàbì, òun máa wò ó pé ṣé yóò dáhùn, òun máa sọ ẹnu ẹ̀, òun rí pa ànábì sálámù dáhùn lóhùn, òun máa wò ó, òun rí pa ànábì náà ń wò òun sallallahu alaihi wasallam. Àsìkò tóun ọ̀bá wà ànábì, òun fura pé máa wò òun, àsìkò tóun bá wò yóò yíjú padà.
Ìfẹ́ ń bẹ ńbẹ̀, àánú ń bẹ ńbẹ̀, bẹ̀t ó ṣe jẹ́yìn lẹ́ẹ̀ṣẹ̀rú nǹkan báyìí àárò kan. Ẹ̀yin ò rí pé gbogbo àwọn tẹ́ jẹ́ mùnáfìkì wọ́n ti yáfẹ́ àwọn bá ṣe ń mú àkúrọ́ tán múrọ́ lẹ̀ ẹ bí àṣà àrè kan ni wọ́n mú páàsì lẹ̀, wọ́n ṣe mú páàsì lẹ̀ ní ànábì sálàmù yọ̀ǹda wọn. Torí ẹ̀ṣẹ̀ tí èèyàn gidi bá ṣẹ̀, ẹ̀dọ́ ẹ̀ṣẹ̀ kan náà ni èèyàn gidi ṣe, èèyàn wọ́n wọ́n ṣẹ̀, ẹ wà kọjú sí èèyàn gidi, ẹ máa fi kílé tó ṣe báyìí. Ní tá à ń sọ fún èèyàn wọ́n wọ́n ní pé wo àárí tiẹ̀ rò tẹ́lẹ̀ náà bí wọ́n ṣe gan àti ẹ̀fẹ́ mọ̀, ẹni tí tiẹ̀ disappoint wa là ń bá wí. Ìyẹn náà ti jẹ́ ó yẹ kó jẹ́ bànújẹ́ fáwọn mùnáfìkì yẹn pé àyè ṣe tí wọ́n tiẹ̀ rí tiwa rò, àwọn tó tún wá sòótọ́ ni wọ́n ń bá wí, àwa tá a purọ́ gan tó sì fojú hàn pé rọ́là ń pa, èyí ṣe tí wọ́n kàn páàkì wa sẹ́gbẹ̀ẹ́ kan pé a ti gbọ́. Wọ́n wá ń ṣèbáwí fún wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, ẹnìkan kan ò bá wọn ṣe. Káàbù ibn Malik ní pìtàn, ó ní nígbà tí ìjọ pé 40 days tẹ́nìkan kan ò bá wọn ṣe, ànábì tún fọ̀rọ̀ ránṣẹ́ pé kódà àwọn ìyàwó wọn náà tún gbọ́dọ̀ bá wọn sọ, wọn tún gbọ́dọ̀ bá wọn ṣe mọ́nlé, àwọn ìyàwó wọn náà tún gbọ́dọ̀ bá wọn ṣe mọ́nlé. Ọwọ́ alágbára débi pé àwọn tí wọ́n wà lálálí náà ẹnìkan kan ò bá wọn ṣe mọ́, ẹnìkan kan ò bá wọn ṣe mọ́, full boycott ni sallallahu alayhi wa sallam. Ìgbà tó wá pé 50, ìjọ tó pé 50 days táwọn wà lẹ́nu pé ẹnìkan kan ò bá wọn ṣe mọ́, làwọn ránṣẹ́ ànábì sallallahu alayhi wa sallam. Ah, inú òun dùn jọ́nà, ara àwọn yá ni wọ́n ní Olúwa ti fi táwọ́bà àwọn ránṣẹ́, Olúwa ti fọ̀rọ̀ àforíjì àwọn, ó ti fi ránṣẹ́ pé Ọlọ́run lòun ti yááfì wọn, Ọlọ́run lòun ti foríjì wọn. À ń bọ̀ wá ka àwọn àyà náà nínú súrátù àtàwọ́bà tó bá ṣe díẹ̀ nísìn. Àwọn àyà wọn yẹn sọ̀kalẹ̀ pé mo ti foríjì wọn, mo ti yááfì wọn. Inú òun dùn, ara àwọn yá pé Ọlọ́run sọ ipò òun forí, Ọlọ́run fún rẹ̀ sọ̀rọ̀ kalẹ̀ pé mo ti foríjì lágbájá. Ó yàtọ̀ sí nípa nẹ́bì sọ pé ọ̀dà Ọlọ́run ó foríjì wọn, máa lọ, mo yọ̀ǹda rẹ̀. Ọlọ́run gangan fún rẹ̀ aláforíjì sọ pé mo foríjì, Ọlọ́run má ṣe àforíjì mi náà. Ọlọ́run foríjì gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi náà, Ọlọ́run má ṣe àyàfi gbogbo wa. Inú àwọn dùn, ara àwọn yá nígbà tó ń wọ mọ́ṣáláṣí pé wọ́n là nẹ́bí ń pè òun, tóun débẹ̀ wọ́n fẹ́ jíṣẹ́ fún òun. Ẹni tó kọ́kọ́ pàdé òun tó dì mọ́ òun, òun ò lè gbàgbé ẹ̀ fún, tó dìde tó wá pàdé òun. Ẹ mọ̀, ẹni tó bá wá jíṣẹ́ oore fún yẹn gan, ọ̀ mọ̀ fojú rere wò ó yàtọ̀. Ìwọ ni wọ́n rán wá ń jò ní ìtọ́ wá jíṣẹ́ pé mo bímọ. Ìwọ ni dókítà ní kó sọ fún mi pé ìyàwó mi ti bímọ. Òun gangan lọ́kọ̀ọ́kọ́ dì mọ́, bígbà kó o ti rọ́mọ òun ni. Ọlọ́mọ ṣàforíjì àwọn náà, mọ́ṣà kẹwàá kọ́ mọ́ṣà yọ́nú sí gbogbo àwọn sàhábà tí wọ́n ṣe wàhálà wọ̀nyí fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run wá yá fi wọn, foríjì wọn, ó sọ àyà kalẹ̀ lérí ọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n kọ́ mọ́ṣáláṣí, àwọn mùnáfìkì, ṣẹ́gbàgbé ọ̀rọ̀ wọn tán fẹ́ lọ́ǹchì mọ́ṣáláṣí, àyà sọ̀kalẹ̀ lérí tiwọn náà. Bá Ànábì ṣe gbéra tí ń lọ sí lọ jagun ogun tán ti darí tí wọ́n já nǹkan kan bẹ̀ yìí, a máa ń pè ní ogun náà, kí la ṣe pé Tabuk. Bí wọ́n ṣe ń lọ làwọn àyà kan ti ń sọ̀kalẹ̀ nínú súrátù Tauba. Wọ́n dọ̀hún náà ń sọ̀kalẹ̀, wọ́n ń bọ̀ náà ń sọ̀kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń tó sọ̀kalẹ̀ nínú súrátù Tauba, ìrí ìrìn àjò yẹn lọ bíbọ̀ padà ni. Ní ọ̀rọ̀ àwọn onímọ́ṣáláṣí náà wá wà ń bẹ̀. Ọ̀rọ̀ ní sọ́ra àwọn tó kọ́ mọ́ṣáláṣí tán ní ọwá lọ́ǹtì ẹ̀ kìí ṣoore o. Wọ́n fẹ́ fi mọ́ṣáláṣí yẹn bà nǹkan jẹ́ ni o. Wọ́n fẹ́ fi mọ́ṣáláṣí yẹn máa ṣe ibùdé sí Abu Amir Rahib tá nàbì sọ ní fásik, ibùdé sí pòkì tí wọ́n máa wá balẹ̀ jẹ́ Mọ̀dínà, tí wọ́n máa leak information yín, tí wọ́n máa operate Mọ̀dínà lábẹ́lẹ̀ tẹ̀ nímọ̀. Ibẹ̀ wọ́n fẹ́ sọ dílé fún wọn, á kọ́ pé mọ́ṣáláṣí ọ gbọ́dọ̀ débẹ̀ kírun o, ọ gbọ́dọ̀ débẹ̀ kírun. Olúwa ṣe léwọ̀ fún Muhammad pé tó bá ti àfẹ́ kírun bì kan, lamasjidun usisa ala taqwa, mọ́ṣáláṣí ọjọ́ kìíní àná, mọ́ṣáláṣí Kùbá tó kọ́kọ́ dé sí nígbà tó wọ Mọ̀dínà yẹn, ibẹ̀ ni kò ti máa lọ kírun, ibẹ̀ ni kẹ́ ẹ máa lọ ṣèrántí àkọ́kọ́ ìrìn àjò tẹ́ ṣe wọ Mọ̀dínà. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí wá nínú Súrátù Tauba ní ẹja ka láti àyà 81. Ọlọ́run ní farihal mukhallafuna bimaq'adihim khilafa rasulillahi wa karihu an yujahidu bi amwalihim wa anfusihim fi sabilillah wa qalu la tanfiru fil harri qul naru jahannama ashaddu harran law kanu yafqahun. Àwọn mukhallafun, àwọn tẹ́ fi ilẹ̀ sẹ́yìn tí wọ́n tẹ̀lé yín, wọ́n ń dunnú bimaq'adihim khilafa rasulillahi pé àwọ̀ tẹ̀lé wọn, Àwọn ọ̀tẹ̀lé wọn, àwọn àfi Mọ̀dínà lẹ̀ tí nǹkan kó wá ti ṣe tán tí ó wù. Wàkẹ̀rìhu ayujahidu bí amwalihim, wọ́n kórìíra káwọn náwó sójú ọ̀nà Ọlọ́run. Gbogbo èèyàn àwọn ẹ̀ máa dọ́ bí amwalihim, ò lè náwó, wa anfusihim, wọn ò lè fẹ̀mí wọn wéwu, fi sabilillahi, nítorí tọ́lọ́run. Wàkọ́ọ̀lù, wọ́n ń sọ pé la tanfiru fil harri, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ajagun nínú ooru, ooru yìí pọ̀, oòrùn yìí lágbára, ẹjọ́ dìgbà wíńtà ká tó lọ jà. Kúl, ànábì sọ fún wọn pé náírù jahannama ashaddu harra law kanu yafqahun. Iná jahannama gbóná jù bẹ́ẹ̀ lọ, law kanu yafqahuna, kánábà nílà ká inú. Ẹni àní ọwá kírun sọ, òun sọ pé ìta gbóná, wo lè lọ mọ́ṣáláṣí. Ọ̀dà sàárè gbóná jù bẹ́ẹ̀ lọ, ó lè lo jáàbù. Ọ̀dà orúnú sàárè ó ju tinú jáàbù lọ, law kanu yafqahuna, tó bá gbọ́n, tó bá nílà káyè. Ọlọ́run wá ní níbòmíì, àyà tó tẹ̀lé ìtọ́ tẹ̀lé, ó ní fa in raja'aka Allahu ila ta'ifatin minhum, tólúwa bá ti dá ẹ padà sílé Muhammadu, tó bá àwọn ìjọ wọ̀nyí pàdé, fastadhanuka lil khuruji, tán wá ń tọrọ yọ̀ǹda ń pa àwọn tó fẹ́ tẹ̀lé ọ jáde níjọ́ míì, fakullan takharuju ma'iya abada, mọ́jì wọn tẹ̀lé ọ jáde mọ́. Àwọn tán láwọn ó jòkó ńlé yìí, tógun míì bá tún délẹ̀, tán bá ti rò pé ogun eléyìí ó yẹ kó pè wá, mọ́jì wọn tẹ̀lé ọ jáde mọ́, wọn wà rí láìbò. Fakullan lan takhruju ma'iya abada wa lan tuqatilu ma'iya aduwan, ẹ̀ ṣe é kó lọ jagun. Innakum raditum bil qu'udi awwala marra, tí bẹ́ẹ̀ tilẹ̀ fẹ́ máa jòkó léńjọ́ látijọ́ sí, fakùndú ẹ̀ yá máa jókòó lọ bẹ́ẹ̀, ma'al khalifina, kẹ́ ẹ máa wà ńlé, ẹ máa jókòó tóbi. Wala tusalli ala ahadin minhum mata abada, gbogbo ẹni tó bá kú nínú wọn, ò gbọ́dọ̀ débi òkú ẹ̀, má lọ kírun sẹ́nìkẹ́nì nínú wọn lára. Àwọn tó bá kú nínú wọn, mùnáfìkí ni wọn. Ẹ dákun, kò sí tí yẹn lè pàdánù tó dàbí kánábì ó wà láyé kó má kírun sí yẹn la. Ànábì kọjá mọ́mọ́ àdúgbò kan àbí mọ́mọ́ ìlú kan ò tá ní ìmọ̀mù kan, chífì mọ́mù kan ní bọ̀ wá kírun. Ẹgbẹ̀rún chífì mọ́mù lè kírun sókú la kọ́lọ̀ ń jẹ́ níyà. Ta ni chífì mọ́mù ọ̀hún náà? Òun gẹ́lẹ́ dénú sàárè kọ́ báyà pàdé. Ànábì sàlám ṣe ìtumọ̀ ọ̀run tá à ń kí sókú la ní pé ẹjẹ́ à ń tọrọ àforíjìn fún ni, àdúrà là ń ṣe fún lérí irun ọ̀hún. Tala ànábì ó wá tọrọ àforíjìn fún tọ́lọ́run wà ní ọgbẹ́nu sọ́hùn? Ẹni tí ànábì bá kírun sí la, oṣù ríire parí. Ọlọ́run wa nínú ìyà tí ó jẹ wọ́n ni pé ọ gbọ́dọ̀ kírun sí wọn látàn bá kú. Wala taqum ala qabri, mọ́ débi ìsìnkú wọn. Innahum kafaru billahi wa rasulihi, torí wọ́n ti ṣàìgbàgbọ́ sọ́lọ́run àtòjíṣẹ́. Wa matu wa hum fasiquna, pòkì ni wọ́n, wọ́n sí lọ́n kú. Aya 87, Ọlọ́run ní rọ̀dú bí ayẹkúnú máa khawalifi, ṣòwò ti tẹ́ wọn lọ́rùn kán máa jòkó ńlé. Wàtúbi ala qulubihim, ọkàn wọn ti le. Fahum la yafqahuna, dodo tẹ́ ń bá ń wí kò lè yé wọn. Lakini rasulu walladhina amanu ma'ahu, òjíṣẹ́ Olúwa àtàwọn tó gbà á gbọ́ pẹ̀lú ẹ̀, jahadu bí amwalihim, wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú owó tán ní ẹnu wọn tán ní wọ́n náà, wa anfusihim, kódà wọ́n tún ná ẹ̀mí wọn. Wa ulaika lahumul khairatu, àwọn ìyẹn lápalẹ̀ mọ́ orí alkiyama fún. Wa ulaika humul muflihun, àwọn yẹn ni ó jèrè, àwọn yẹn ni wọ́n ṣàṣeyọrí. Ọlọ́njáwa náà jèrè. A'adallahu lahum jannatin, Ọlọ́run ní mo tọ́jú àwọn àlìjánà fún wọn, tajri min tahtiha al-anharu, táwọn akérèmọdò ń sàn lábẹ́ rẹ̀, khalidina fiha, tán bá wọ́n bẹ̀ wọn ò ní jáde mọ́. Dhalikal fawzul azim, ìyẹn lèrè tó tóbi jùlọ. Ó tún ní ní àyà 91, laysa ala du'afa'i wala ala al-marda wala ala alladhina la yajiduna ma yunfiquna harajun. Àwọn tán bá jẹ́ ọ̀lẹ, àwọn tí ó lè tẹ̀lé yín lọ, wala ala al-marda, àwọn aláìsàn tí ò lálàáfíà, wala ala alladhina la yajiduna ma yunfiquna harajun, àwọn tí ò ní nǹkan lè ná níjọ́ tí gbogbo èèyàn ń donate nǹkan ní, àwọn tí ò rí nǹkan kan fi ilẹ̀, ẹ má banújẹ́, ẹ lẹ́ṣẹ̀. Idha nasahu lillahi wa rasulihi, táníyàn yín bá ṣàti dá sọ́lọ́run àtànábì. Ma alal muhsinina min sabili, kò sí tipátipá nínú ọ̀rọ̀ kéèyàn ó ṣe rere. Àwọn tó bá fẹ́ ṣe rere, a ní fi tipá wọ́ wọn. Wallahu ghafurur rahim, aláforíjì oníkẹ́ lọ́lọ́run.
Wala ala alladhina idha ma atawka litahmilahum. Bákan náà, àwọn tán dé wá bá wọn Muhammadu tán fẹ́ tẹ̀lé yín lọ sójú ogun yìí, ẹ tínú wọn ń bàjẹ́ táwọn náà dé pé ẹjẹ́ á tẹ̀lé yín ká lọ. Litahmilahum, wọ́n fẹ́ kó o gbé àwọn náà sórí nǹkan ọ̀gùn kóyá. Tẹ́ wá ń sọ fún wọn pé qulta la ajidu ma ahmilukum alayhi, nípa kò sí nǹkan ọ̀gùn mọ́, kódà nkẹ́nu nǹkan ọ̀gùn tó wà á ti pọ̀ jù lórí ẹ̀, ẹjẹ́ àfẹ̀yìn lẹ̀ sílé. Tawallaw a'yunuhum tafidu mina damu. Wọ́n kọ̀yìn, wọ́n padà sílé tóótọ́, tẹkúntẹkún, inú wọn ń bàjẹ́ pé gbogbo èèyàn lànàbì mú dání, kò rémi mú dání, wọ́n ní kò sí nǹkan ọ̀gùn. Hazana, inú wọn ò dùn. Alla yajidu ma yunfiqun, nítorí wọn rí ní táwọn lè ná, wọn rí ní táwọn lè gùn. Àwọn tó bá rí bẹ́ẹ̀ náà lẹ́ṣẹ̀. Innama sabilu, àwọn tó lẹ́ṣẹ̀ gẹ́gẹ́ ni ala alladhina yastadhinunaka wa hum agniya, àwọn tó ń tọrọ excuse tí wọ́n wá wá wí tó sì lówó lọ́wọ́. Rọ̀dú bí an yakunu ma'al khawalifi, wọ́n fẹ́ bẹ́sẹ̀ sẹ́yìn, wọ́n fẹ́ wà lẹ́yìn. Wa taba Allahu ala qulubihim fahum la ya'lamun. Ọkàn wọn ló lè débẹ̀, àìmọ̀kan sì lọ́dà wọn láàmú débẹ̀, wọn mọ déédéé ẹ̀san rere tí ń bẹ ń bi ká ṣe rere ni. Ọlọ́run tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tọ́pọ̀ tí fi ń ṣàlàyé rere ń tó ṣẹlẹ̀. Àmọ́ ẹ jẹ́ á lọ síbi àyà 107. Ọlọ́run ní walladhina takhadhu masjidan diraran, ṣe ra àwọn tán á lọ kọ́ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ìbàjẹ́, mọ́ṣáláṣí tán fẹ́ fi tú Mọ̀dínà ká, wa kufran, láti ṣàìmoore sọ́lọ́hún bẹ̀, wa tafriqan bainal mu'minina, wọ́n fẹ́ fi sọ àwọn mùmínì dọ̀tá ara wọn, wa irsadan liman haraba Allaha wa rasulahu min qabl, wọ́n fẹ́ máa fi bẹ̀ ṣe ibùdé sí ibùdó pamọ́ fún ẹni tí ń bọ́ lọ́wọ́ àtòjíṣẹ́ rẹ̀ jàyàn Abu Amir al-Fasiq. Wala yahlifunna in aradna illa al-husna. Tẹ́ ẹ bá bí wọ́n ké bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́, àṣírí wọn lọ́lọ́run tú yìí. Ẹ̀pá nẹ́bí ọmọ kọ̀ mọ̀ òun ti rẹ́dí àti wá kírun bẹ̀ tẹ́ jẹ́ ń darí. Ọlọ́run lọ́wọ́ sọ fún ànábì kékeré ṣe mọ́ṣáláṣí tó yẹ kó dé o. Àmọ́ tẹ́ ẹ bá pè wọ́n kí ẹ wá rojọ́ pé bó ló ṣe jẹ́, la yahlifunna, wọ́n mọ̀ búra ni. Pé in aradna illa al-husna, ní ìwọ̀n dáa, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀. Wallahu yashadu innahum lakadhibuna, Ọlọ́run ní mo jẹ́rìí, mò ń ṣẹ̀rí fún yín pé innahum lakadhibun, irọ́ wọn ń pa. La taqum fihi abada, ọ̀ gbọ́dọ̀ débẹ̀ láíláí. La masjidun usisa ala taqwa min awwali yawmin ahaqqu an taquma fihi. Tí mọ́ṣáláṣí bá ń bẹ tọ́ ọ bá fẹ́ máa dé, mọ́ṣáláṣí tó yẹ kó máa dé ní mọ́ṣáláṣí ọjọ́ àkọ́kọ́ tó dé sígbà tó dé Mọ̀dínà, mọ́ṣáláṣí Kùbá ta ni wọ́n ń kọ́ lọ́wọ́ nígbà tá ànábì dé Mọ̀dínà tán sáré ṣe mọ́ṣáláṣí kékeré kan. Ibẹ̀ ni ọmọ lọ, nítorí fi rijalun yuhibbuna yatatahharu wallahu yuhibbul mutahhirin. Àwọn kan bẹ́ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ mọ́tótó, Ọlọ́run sì lóun nífẹ̀ẹ́ àwọn tán bá ń ṣe mọ́tótó. Wọ́n ní àlàyé àyà yìí ni pé wọ́n láwọn ará Kùbá nígbà tọ́lọ́run táyà yìí sọ̀kalẹ̀, ànábì wa ń bi wọ́n pé ẹ gbọ́, Ọlọ́run lẹ́ẹ̀mọ́ ṣe mọ́tótó, kí lẹ̀ ń ṣe tọ́lọ́run fi ròyìn yín bẹ́ẹ̀? Wọ́n nítorí pé táwọn bá tọ́ílẹ̀tì táwọn ṣe nọ́mbà 2 ni àbí wọ́n ń pe nọ́mbà 3, wọ́n fi dodo ẹnu pé táwọn bá lọ ṣe é, lẹ́yìn táwọn bá lo òkúta táwọn ó tún lo omi, àpapọ̀ méjèèjì làwọn máa ń lò. Ànábì ní à sáyé ntọ́lọ́hún tó rí tó fi pè é ní ẹnífẹ̀ẹ́ mọ́tótó náà nù. Wallahu yuhibbul mutahhirin, Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tó bá láfínjú, ẹ̀ ṣe nìkan tí yọmọ ọrùn pa káàkiri, Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ wọn. Àwọn kan sì ní ìwà wọn lọ́mọdé bẹ́ẹ̀ tọ́lọ́run ròyìn. Àfàmánà asasa bunyanahu ala taqwa minallahi, sẹ́ni tó kọ́ mọ́ṣáláṣí nítorí Ọlọ́run, wàrídùwání tí ń wáyọ̀ ní Ọlọ́run, ṣé khairun amman asasa bunyanahu ala shafa jurufin harin, sóhun ló lóore ni àbẹ́ni tó kọ́ mọ́ṣáláṣí sí etí bèbè iná, fanhara bihi fi nari jahannam, tí mọ́ṣáláṣí rẹ̀ tún gbé wọnú náà jahannama. Àṣà àmọ́ kọ́ mọ́ṣáláṣí tún ṣe rí ibú lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ẹ bá ti fàníyàn rí kọ́, àníyàn tẹ̀lé fi kọ́. Ẹ ìmáàmù kínní òun ló yẹ kó joyè, wọ́n á lọ fi àfa alágbájá joyè, ǹjẹ́ òlòun kéwú ná, wọ́n á ń sọmọ ìlú yìí, ẹ wá lọ kọ́ mọ́ṣáláṣí mi nítorí eléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ tẹ́ ẹ dáwó mọ́ṣáláṣí òun náà, ẹ ti dáwó sórí, ẹ ti kópa ń bi orí ibú tó ẹ mọ̀ pé eléyìí èsè mọ́ṣáláṣí àníyàn rí wọn fàníyàn rẹ pilẹ̀ ẹ̀, àníyàn ọ̀tẹ̀, àníyàn àti dànkanrú. Ẹ fanhara bihi fi nari jahannam.
Mọ́ṣáláṣí yẹn náà ni ó ṣokùnfà bí wọ́n ṣe wọnú náà jahannama. Wallahu la yahdil qawma dhalimin. Gbogbo àwọn tán bá ti jẹ́ alábòsí, Ọlọ́run lòun ò ní ṣamọ̀nà wọn. Tá bá tún lọ wo àyà 117, Ọlọ́run ní laqad taballahu ala nabi. Ọlọ́run ní mo ti foríjì Muhammadu, mo gba tútú bẹ́ẹ̀. Wal muhajirina, gbogbo ẹ̀yin sàábé tẹ́ ṣe ìjírá láti Mẹ́kà àtàwọn ìlú mìíràn, tẹ́ fi lé bàbá yín, ilé ìyá yín lẹ̀, mo foríjì gbogbo yín. Wal ansar, àwọn sàábé tó tẹ́wọ́ gbà yín Mọ̀dínà, mo foríjì gbogbo yín. Gbogbo ibi tẹ́ kù sí, mo yááfì gbogbo yín. Ọlọ́mọṣẹ́ àforíjì àwa náà, ọlọ́mọṣẹ́ àforíjì àwa náà. Alladhina taba'uhu fi sa'ati al-usrati, àkókò tó le jùlọ, àwọn tó tẹ̀lé ànábì láwọn àkókò yẹn, àkókò oòrùn tí ń gbóná tí wọ́n ready láti tẹ̀lé jáde, àkókò tí ò sóúnjẹ Mọ̀dínà tán ready àti tẹ̀lé jáde, àkókò tí ò sówó lọ́wọ́ kálukú tí wọ́n ready àti tẹ̀lé jáde débi tẹ́ ń lọ jẹ kókó tẹnu yín fi ń fàya. Mo foríjìn gbogbo yín, gbogbo bí ó wù kẹ́ kù sí. Min ba'di ma kada yazigu qulubu fariqin minhum, láwọn àkókò tí ọkàn àwọn kan ti gbọ̀n, ọkàn wọn ti ń yẹ̀, ń sì ń ṣe wọ́n bíi kán má ṣe mọ́, ya Ìsìláàmù yìí ti le jù. Thumma taba alayhim, Ọlọ́run lẹ́mi mo foríjìn gbogbo yín. Innahu bihim ra'ufur rahim, èmi láláàánú, èmi lọ́bọ oníkẹ́ tí mọ́ yáfi. Ọlọ́mọṣá yáfi àwa náà. Wa ala thalathati alladhina khulifu, ṣé wàá rà wọn mẹ́ta, Káàbù ọmọ Malik, Hilal ibn Umayya àti Murara ibn Rabi', àwọn mẹ́ta tẹ́ jẹ́ ní rere, tẹ́ẹ̀rù pẹ̀rù wọn lè dánrù nǹkan bẹ́ẹ̀ wò, táwọn náà ṣe bẹ́ẹ̀ tán jòkó Mọ̀dínà tí wọ́n tẹ̀lé yín, mo foríjì àwọn náà. Khulifu, tẹ́ fi wọ́n lẹ̀ sẹ́yìn. Hatta idha daqat alayhimul ardu bima rahubat, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ fódìndí bíi 50 days, tílẹ̀ fi fún mọ́ wọn, bílẹ̀ ti fẹ̀ tó dórí ká wọn. Wa daqat alayhim anfusuhum, ẹ̀mí wọn fẹ́ pin, torí during this period of time, Késàrì ìran ni wá Mọ̀dínà, ó ti gbúrò wípé wọ́n ní àwọn loyalist ànábì kan sallallahu alayhi wa sallam, àwọn mẹ́ta kan bẹ tán jẹ́ loyalist yẹ, àwọn tó fẹ̀mí balẹ̀ sí, tí wọ́n tẹ̀lé ń ti ń jẹ wọ́n níyà, kò bá wọn sọ̀rọ̀. Àwọn wá, wọ́n wá rán ni wá pé bóyá òun lè fìyẹn báyìí mind wọn. Àwọn yẹn súnmọ́ púpọ̀, wọ́n mọ̀ dáadáa. Tóun bá ráwọn yẹn rà sẹ́yìn òun, àwọn yẹn lò wọ́n máa lò tí wọ́n máa play role tó yẹ káàbọ̀ Amir Fasiki máa wá play ni wọ́n máa send information rẹ̀, information anabi sóhun, wọ́n sì máa bá òun dàárín yẹn rú. Àsìkò tó yẹ kó wọn kógun jà wọ́n lásìkò tí wọ́n ní fura mọ́, àwọn ni wọ́n máa wá sọ fóun. Wọ́n ló gbé ní dìde láti odindi Syria lọ́hùn nígbà tó ti gbọ́ information ń pé ẹ lọ́ọ́ bá mi bá Káàbù ibn Malik, ń pé kí ni ń fẹ́, mo ready láti kọ́ máa bá mi ṣiṣẹ́. Tí ẹ bá ṣe ìmọ̀ọ́nì tó le, àsìkò tí gbogbo mùsùlùmí ti kọ̀yìn sí wọn, tí wọ́n bá wọn sọ̀rọ̀, ṣẹ̀ǹpá àsìkò yẹn ló yẹ kí wọ́n rò pín pé tíwájú ọ̀bá ṣàṣe lọ mọ́, ọ̀rẹ́ kẹ́yìn ò ṣe padà sí àsìkò yẹn lẹ́lòmíì mọ́ gbàbọ̀dé. Àṣìṣe tán ṣe ò túmọ̀ yìí pé wọn èso olùgbàdo òdodo. Wọn rí wọn ra o, kèfèrí ò rí wọn rà, ẹ Késàrì ra wọn tì. Ọlọ́run wa ń sọ pé mo foríjì wọn, ilẹ̀ ti fún mọ́ wọn tó, dọ́kọ̀tà aléhìm ànfúsùn, ẹ̀mí wọn fẹ́ pin. Wàzọ́nú alla malja minallahi illa ilayhi, àwọn náà ti rárí dájú pé ẹ tá a bá sá lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run náà la sá padà sí. Summa taba alayhim liyatubu, mo foríjì wọn kalẹ̀ kí n lè gba tútúbà wọn. Mo kọ́ wọn bí wọ́n ṣe túbá níjọ́ tí gbogbo èèyàn ń purọ́, èmi mo kọ́ wọn lódodo sọ nítorí kí n lè gba tútúbà wọn. Inna Allaha huwa tawwabur rahim, Ọlọ́run ní èmi ni ẹni tí mo gba túbá, èmi lọ́ba oníkẹ́. Ya ayyuhal ladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run lódodo, kí lẹ mú bí lẹ́kítọ̀ tèní? Ọlọ́run ní ittaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, wa kunu ma'a sadiqin. Gbogbo ọjọ́ tó dodo bá kúrò àti sọ, ẹ̀rí ipò dodo lẹ́ ń sọ, òdodo ló làwọn. Táwọn náà bá purọ́ ni wọn ní fèsì pírọ́blẹ̀mù kan á yàn wọ́n lódì, wọ́n ti wà pẹ̀lú àwọn mùnáfìkì. Ànábì ó ti yọ̀ǹda òdodo yẹn ní ó jẹ́ àmọ̀ wọn lẹ́ni tó yàtọ̀ tí táwọ́bà wọn fi wá sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run pé mo foríjì wọn. Ọlọ́mọṣà foríjì àwa náà o, foríjì wa ká tó kú, foríjì wa lẹ́yìn ìgbà tí a bá tún fayé ilẹ̀ tán náà tá a wá bá ìwọ Ọlọ́run ọba. Àwọn wọ̀nyí ló ṣẹlẹ̀ nípa tí à ń pè ní ogun Tabuk tá Nàbí sàlámù lọ, bó ṣe bẹ̀rẹ̀ àti bó ṣe parí. Ìjúwe túkù nínú súrátù Tauba tọ́lọ́run fi ń ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀, tó parí ẹ̀ sí wípé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum. Òjíṣẹ́ tá a rán sí yín, ọlá ìkì yín púpọ̀, ọlá àánú yín púpọ̀, ọ̀rọ̀ yín ó kó léyà jù.
Bil mu'minina ra'ufur rahim. Ìkẹyìn bẹ lọ́kàn ẹ̀, aṣáájú dáadáa ni. Ìyẹn lọ́lọ́run fi parí súrà náà. Naam, lẹ́yìn tá Ànábì sàlám wá pàṣẹ pé mọ́ṣáláṣí Dìrárù tọ́lọ̀ ti tú àṣírí rẹ̀ fún Ànábì yìí, ó yẹ lọ́ọ́ dáná sun, ẹ lọ́ wò mọ́ṣáláṣí ibú ni wọ́n lọ wó mọ́ṣáláṣí náà. Èrò wá pọ̀ bíbá tí wọ́n wá gba Ìsìláàmù lọ́dún ọdún kẹsàn-án yìí. Àwọn èèyàn ń wá lọ́tún lósì, ìdílé lóríṣiríṣi. Nínú ìdílé tó wá ní ìdílé Thaqif tá a sọ̀rọ̀ wọn ní ìta sọ̀rọ̀ gbẹ̀yìn, tá a láwọn Ànábì sàlám penetrate fá láti wọ ìlú wọn ní Tọ́ìf nígbà tán ti sá wọlé, tá a náà ń depo gbóná lu àwọn sàábé wọn ń ta fà àti Ànábì ní wọ́n padà wá gba Ìsìláàmù. Táwọn èèyàn ní ká Ànábì ò ṣépè fún wọn, Ànábì ní Ọlọ́run bá ń fi wọ́n mọ̀nà sì bá ń kó wọn wá Mọ̀dínà kan fẹ́ sí ara wọn ni wàá gba Ìsìláàmù ọ̀hún. Fúnra wọn náà wọ́n wá o, wọ́n wá lọ́dún ọdún tó tẹ̀lé náà, wọ́n wá ọdún kẹsàn-án yìí, wọ́n á gba Ìsìláàmù, wọ́n dé. Nígbà wọ́n sì dá dọ́dọ̀ Ànábì sàlám, wọ́n ní tọ̀ gbogbo ẹ̀ ló tẹ́ wa lọ́rùn, irun yìí náà ni ó ti le jù, ǹjẹ́ lè yọ̀ǹda fún wa káwa kàn mọ́ kíkan péré? Ẹ̀ bá ti kí tàárọ̀ ọ̀hún, ẹ lè yọ̀ǹda yòókù fún wa. Ànábì ní à la khaira fi dinin bila salat, kò sóore ń bí ẹ̀sìn tí ẹ̀ bá lóun ṣe tí ò nírun nù, ẹ̀ kò wà negotiable nínú Islam, àfi kẹ́ kírun. Wọ́n ní ọ̀dà tọ̀ ẹ̀yìn bó ọtí wa, ọtí tẹ́ ní àmọ́ mutí tọ̀ tó mọ́ wa láà púpọ̀ lọ́dọ̀ wa, ṣe yà á fi wa ẹ yọ̀ǹda wa ń bí ọ̀rọ̀ lọ́tí mímú dé yìí. Ànábì sàlám ní rárá o, ẹ gbọ́dọ̀ mutí o, ó ṣe wọ̀ gbẹ̀ntì tí bá mú nínú yín àfi kọ́ lọ jáwọ́. Wọn á ní ọ̀dà ṣìnà wa ń kọ́, torí àwọn èèyàn mọ̀ wá mọ aláìkí à ń ṣètò gan, àmọ́ ṣàyàn gan. Ànábì sàlám ní àfi kẹ́ pa àwọn náà tì, sallallahu alaihi wasallam. Wọn á ní òòṣà kan bẹ lọ́dọ̀ wa, òòṣà aláàtà tá a máa ń sìn, yóò lè fún wa lọ́dún kan ká fi sìn ín? Òòṣà aláàtà ká fọdún kan sìn ín kó tó di pé a máa pa á tì pátápátá. Ànábì ní ẹ̀yìn fún yín lọ́dún kan. Wọ́n ní ọ̀dà oṣù ńkọ́? Wọ́n oṣù 6, oṣù 4, oṣù 3. Wọ́n negotiate ẹ̀ débi kó dáa fún wa ní ọ̀sẹ̀ kan péré ká fi sìn. A fẹ́ ìdójútì ká padà sílé káwọn obìnrin wa máa fi wá ṣe ẹ̀yẹ́ pé ẹ̀dẹ̀ lọ báyẹn, ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ ń wò ṣàyín báwọn náà, kí ló fi báyẹn sọ̀rọ̀? A fẹ́ gba yìí lójú àwọn obìnrin wa kí a negotiate ẹni àjọ agree lórí pé yóò ṣoṣù kan kí ẹ̀ka tó gbà. Ànábì ní ìfún yín níjọ́ kan tọ́ra àbá ikú dágbà, ẹ bá níjọ́ kan lẹ́ẹ̀fi ṣòṣà tẹ́ ẹ bá tẹ́nìkan bá jáde láyé ńgbà o, ẹjọ́ òní ó rò fọlọ́run? Tọ́ra Ànábì ló fún grace period pé ṣẹbọ díẹ̀ náà, kò sí ti ń jẹ́ ṣẹbọ díẹ̀ náà, ẹ lọ́ọ́ pàtì. Àwọn ni tó bá rí bẹ́ẹ̀, àwọn ò lè wó fúnra wọn o, àwọn ò lè wó fúnra wọn. Ǹjẹ́ ó lè gbẹ́ nìkan dìde tọ́láyà tó lè wú ẹ ntójú rẹ̀ bá rí ń bẹ̀? Ànábì náà ẹ̀yìn ò lè. Ànábì sì gbé sàábé dìde, sàábé kan dìde tẹ̀lé wọn pé wọ́n ní kó lọ wó òòṣà náà. Arákùnrin kan bẹ́ẹ̀ nú wọn láwọn ọjọ́ tí wọ́n lò ní Mọ̀dínà, ẹ̀sìn gbogbo ìgbà tí wọ́n á Mọ̀dínà, òun káàkiri ń tiẹ̀ ń kọ́ Kùránì, òun lànàbí yàn ní mọ̀ọ́mù fún wọn kí máa kírun fún wọn, ó ti mọ Kùránì kà níwọ̀nba. Àwọn ìjọ níjọ bẹ́ẹ̀, ìdílé nídìílé káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá, wọ́n wá ń wá, wọ́n wá gba Islam. Gbogbo àwọn atẹ́ńbẹ́ lọ́nà Ṣáàmù, ọ̀nà Síríà, àwọn náà wá ń wá gba Islam. Ṣe mọ́ gbàgbé tí Anabi sàlámù rí níjọ́ tó bí? Ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀ láti bẹ̀rẹ̀, níjọ́ táyé ìyá Anabi sàlámù ń bẹ nínú oyún rẹ̀, àlátọ́lá àtìgbà tí ń rọbí rẹ̀ lọ́wọ́ tó tún rí vision náà. Ó rí vision yìí pé ìmọ́lẹ̀ kan jáde lábẹ́ òun, ìmọ́lẹ̀ yẹn tán dé Busra. Níbo ní ń jẹ́ Busra? Bòdè tó wọ Sham, bòdè tó wọ Syria, ibẹ̀ ni mẹ́sẹ̀gì rẹ̀ yóò dé. Yẹn ni pé lójú ayé ọmọ yìí, ọmọ tí mò ń bí, ìmọ́lẹ̀ rẹ̀ ó tàn débẹ̀. Anabi sallallahu alaihi wasallam, ìmọ́lẹ̀ rẹ̀ dẹ̀ tàn débẹ̀, tí ń túmọ̀ sí pé assignment rẹ̀ tó wá ṣe láyé, ó ti ń accomplish rẹ̀, ó ti ń parí ẹ̀, sallallahu alaihi wasallam. Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ́. Ọdún náà lànàbí sallallahu alaihi wasallam wá gbé Abubakar dìde nígbà tí Zulhijja ọdún ti fẹ́ parí, pé ẹ lọ ṣe hajj ní Maka. Nígbà tí Maka ti wà ní abẹ́ wa nísìn, òfin hajj dẹ̀ ti wà ńlẹ̀, pé ẹ ṣe hajj fọlọ́run. Abubakar lànàbí wa gbé dìde, òun fún rẹ̀ ó lọ hajj ọdún náà, pé lọ́ọ́ coordinate hajj ọdún yìí. Abubakar ti ń lọ lọ́nà, ànábì fi Ali tẹ̀lé, pé lọ́ọ́ kún Abubakar lọ́wọ́, wá sọ fún pé mo ní ẹ kéde tẹ́ bá ti dé Maka pé lẹ́yìn ọdún yìí, lẹ́yìn hajj ọdún yìí, ẹnìkan ò tún gbọdọ̀ wá ṣe hajj ní hòhò mọ́, torí ń bẹnu àwọn lárúbáwá ẹlẹ́bọ tán máa wá ṣe hajj, wọ́n máa ṣe tàwáàfù ní hòhò, yóò bọ̀ rẹ̀ lẹ̀ ní hòhò. Ọmọlúwàbí ni o, obìnrin bẹ́ẹ̀, ọkùnrin bẹ́ẹ̀. Wọ́n gbà pé báwọn ṣe wálé ayé gẹ́lẹ́ Ní káwọn ó ṣe fara gbolẹ̀ táwọn bá ń ṣiṣẹ́ ẹ ń pé àwọn ò gbọ́dọ̀ máa sọ tó ẹ pé bóyá àbòsí ń bẹ nínú owó táwọn fi rà á, káwọn wá fi sára, káwọn ó jura lẹ̀ fọlọ́run pátápátá. Wọ́n máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik illa sharikun. Ọlọ́run ọba o, adá Ọlọ́run, adá Ọlọ́run o lórogún, orogún kékeré kan ló ní. Tẹ́ǹgbọ́n nǹkan táwọn ẹlẹ́bọ ọmọ báwọn ṣe máa ṣe làbẹ́ẹ̀kà tí wọ́n nu. La sharika laka, o lórogún, illa sharikun, àfọlọ́ orogún kékeré kan, húwà láka, ìwọ náà ló ní, tẹ̀mílíkù húwà mọ́mọ́láka, gbogbo tó ní ìwọ náà ló ní. Irú tí Yorùbá náà gbàgbọ́ nípa àwọn òòṣà táwọn náà ń sìn, wọ́n ní ìránṣẹ́ Olódùmarè ní Ṣàngó, ìránṣẹ́ Olódùmarè ní Èṣù láàlú, ìránṣẹ́ Olódùmarè ní Ọya, ìránṣẹ́ Olódùmarè ní gbogbo àwọn wọ̀nyẹn tí wọ́n padà sọ di òòṣà táwọn máa sìn, pé ọ̀dọ̀ wọn làwọn gbà dé ọ̀dọ̀ Ọlọ́run. Olúwa ti gbágbára aná lé lágbájá lọ́wọ́, ó gbágbára arin lé Ògún lọ́wọ́, ó gbágbára omi lé Ọya lọ́wọ́. Ẹ máa bẹ Ọya lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ bá ti fẹ́ lo omi. Olúwa ti gbọ́, ó ti yọ̀ǹda agbára rẹ̀ fún un. Ìgbàgbọ́ ará Mẹ́kà náà nìyẹn pé ó lórogún o, àyàfó orogún kékeré kan, ìwọ náà ló ní gbogbo tó ní, ìwọ náà ló ní. Anabi sàlám ní ẹ sọ fún gbogbo àwọn tán máa ń ṣe tàwáàfù ní òhò yìí, gbọ́dọ̀ rẹ nìkan bẹ̀ lọ́dún tí ń bọ̀, èmi náà ń bọ̀ wá lọ́dún tí ń bọ̀, ẹ̀yin lọ́ọ́ ṣe tọdún yìí, ìyìn gbọ́dọ̀ rẹ nìkan kọ́ wá ṣe tàwáàfù ní òhò ní Mẹ́kà, ó ti parí. Níjọ́ tá Anabi Ibrahim fi hajj lọ́lẹ̀, kò fi lọ́lẹ̀ ní òhò, àdádálẹ̀ lẹ́dálẹ̀, ó ti dópin. Ẹ dẹ̀ sọ fún wọn pé ẹlẹ́bọ̀ kan ò tún gbọ́dọ̀ wá ṣe tàwáàfù mọ́ tí ọmọ wa pèdè ẹbọ pé Ọlọ́run ò lórogún àforogún kékeré kan. Ẹlẹ́bọ̀ kan ò tún gbọ́dọ̀ wá dánrú ẹ̀wò mọ́. Ẹni tí ó bá sin lọ́run lóhun nìkan lókùtà fẹ́ rí ní Mọ́kà. Sára Mọ́kà dẹ̀ ti gba Islam already, àmọ́ àwọn tí wọ́n bá tún mọ́ wá ṣẹbọ kan mọ́ dẹ́bọ̀ kan wò, wọ́n fẹ́ paná adẹ́bọ rẹ lódindi, kò gbọ́dọ̀ gbérí mọ́, kò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹ jíṣẹ́ bẹ́ẹ̀ fún wọn. Anabi sàlám fi gbé Abubakar àti Ali dìde pé kí wọ́n lọ ṣe hajj ọdún náà. Bọ́dún kẹsàn-án tí bó ti kulẹ̀ nu tí ọdún kẹwàá fi wọlé dé, ó sì kó àwọn ìṣẹ̀lẹ̀ kéékèèké kan, ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ ní ọdún kẹsàn-án níbẹ̀ ni a ti mọ tẹ̀síwájú. Ọ̀dà ìpá sí ní ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ á ka ọ̀rọ̀ tí àáfàá tó kọ́ wa lẹ́kọ̀ọ́, àfọ́ olórin, ẹ jẹ́ á ka ọ̀rọ̀ rẹ̀. Ó ní fi tí sìn gaziwa tutabu òkè ń bá dán sọ́lá àlà asahamaga ìbánfásán, sọ́lá àlà asahamaga ìbánfásán. Lọ́dún kẹsàn-án ní gaziwa tutabu kí ń ṣẹlẹ̀, bàdà ànsọ́là àlà asahama, lẹ́yìn tá nàbì kírun fún kírun lé asahama lérí, ọba Nàjáṣì, ọba Ethiopia tó gba àwọn mùsùlùmí lálejò, ṣẹ́ gbàgbé ọba dáadáa yẹn tó gba Islam, ọdún yẹn lòun náà jáde láyé. A sì máa nẹ́bì rí ní Madina lẹ́ẹ̀kan náà láì jẹ́ pé nìkan wá ìfọ́ọ̀mù rẹ̀. Ó ní Ashama ti jáde láyé báyìí o. Ashama Najashi, ọba Ethiopia, ọba dáadáa tó gba àwọn mùsùlùmí lálejò, kìrìsìtẹ́nì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó padà gba Islam, ó jáde láyé báyìí, ẹ jẹ́ á kírun sí i lára. Ànábì sì kírun sí i lára láti Madina. Èyí tó fa àríyànjiyàn láwùjọ àwọn àfóǹké wípé ǹjọ́tọ́ kókù mùsùlùmí ó kú lu kan, kẹ mọ́ sí ń bẹ̀, kẹ máa fi ìrun ránṣẹ́ sókù lára láti jìnnà, kẹ sọ̀látùl gáìb sọ́tọ́ ní ìsìlámù àbí ọ̀tọ̀? Ọ̀pọ̀lọpọ̀ afá ìsìlámù dúró lórí pé kọ̀tọ́, òkúta àbá kírun sí lára ọ̀n láti wà níbi tá a ti fẹ́ kírun sí lára. Ìyẹn ni ìtọ́pọ̀ jù nínú àfá ìsìlámù ń sọ. Àná àṣebá nẹ́bí kírun sí Nàjáṣí lára láti distance ẹni ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ ẹnu wa kò sí pé bẹ́ẹ̀ ni, àmọ́ ànábì nìkan ló lè léyìn nínú àwọn òfin tó apply lérí ànábì tẹ́nìkan ò lè bá ṣí ẹ̀ ni. Torí pé tá a bá ti ní ká máa kírun sókù lára ẹ ní distance, èmi náà lè dé nísìnyí, mo fẹ́ kírun fún ànábì Ibrahim lára ìsìn bẹ́ẹ̀ njọ́ tán sin, so èmi náà fẹ́ kí tèmi náà. Ta ni ó set period fún wa ìgbà tí ó máa expire tá a lè kí mọ́? Pé so àwọn aláwọ̀ ẹ̀ nítorí kò n tá fi mọ̀ pé kì í ṣe standard ruling tó apply lórí gbogbo mùsùlùmí ni pé òkú ó ti kú gan oṣù kan, ẹlòmíràn náà èmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, ẹ jẹ́ á kírun sí lára. Oṣù 2, ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 10, 100 years, ẹlòmíràn àwa ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, ẹ jẹ́ á kí tiwa náà. So gbà ó ní irun yẹn gbọ́dọ̀ stop, yóò ti wá bí repetition jamaat. Jama kan ti kírun bì kan, jama kan náà tún kí tiwọn bì kan, kálukú ọmọ kí tiẹ̀ káàkiri bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ afá ìsìlámù ò fi aláwẹ̀. Àwọn tó wà aláwẹ̀, wọ́n ní àwọn aláwẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú.
Wọ́n ní àwọn aláwọ̀ ẹ̀ ní case tó bá yẹ kí mùsùlùmí tó kú yẹn, ó kú sí ilẹ̀ tí ò ní mùsùlùmí tí ó kírun sí la. Tí a ń pè Nàjáṣì, ibi tó wà ilẹ̀ Kìrìsìtẹ́nì ni, òun náà ládarí wọn, ó dá Ìsìláàmù gbà lóhun nìkan tiẹ̀ ni. So òkú rẹ̀ kò ní sẹ́ni tí ó kírun sí la. Àwọn Jáfàrù tẹ́ ń bẹ́ ń bẹ́ tí wọ́n bá kírun sí lára, àwọn ti padà wá Mọ̀dínà. Ṣé ìránṣẹ́ ìgbàdé ńgbà tá à ń sọ̀rọ̀ ogun Khaibar tán darí bá ànábì pàápàá, tínú ànábì dùn pé Khaibar, àwọn ará Ethiopia ti padà dé, Jáfàrù àtàwọn jàmáà tán bẹ ní Ethiopia ti dé, wọ́n ti padà dé, àwọn ni wọ́n bá kírun sí la. Wọ́n ní sọ òdodo mùsùlùmí tó bá wà níbi situation bẹ́ẹ̀, a lè fi irun ránṣẹ́ sí wọn, ká kírun sí wọn láti location tó jìnnà. Àwọn àfáà kan sì ní àwọn tiẹ̀ aláwọ̀ ẹ̀, àwọn tọ́ra àwọn ọ̀rẹ́ rí tó sọ pé no, tó sì máa ànábì ṣe, ànábì ọ̀dẹ̀ set májẹ̀mú pé nítorí pé Nàjáṣì wà ní jìnnà kan àbíbì kan tó so ó tọ́ fáwa náà láti máa ṣe. Àwọn tẹ́níkọ̀ tọ́ nínú ẹ̀rí wọn náà ní pé Imam Malik wà nù wọn, àwọn ò bá practice yìí lẹ́yìn pé ànábì ṣe, àwọn ò rí kọ́ common kọ́ wá kọjá ní táwọn sàábì máa ń sábà ṣe. So ajásípà ànábì nìkan ló ní irúlé wọn. Wallahu alam, ní táwọn mímọ̀ sọnù. Àfààní wà fíìhì nínú ọdún náà, qad ala minan niswani shaharan wà fíhì qisatu li'ani, shaharan wà fíhì qisatu li'ani. Nídìí oṣù kan, ànábì ṣe ìláwù tá a sọ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ànábì ò bá wọn ìyàwó ṣe, ọ̀pá wọn tì nígbà tó fẹ́ máa da máìndì ẹ̀ láàmú pé wàhálà yín pọ̀ jàre. Oṣù kan ló fi hàn wọ́n lódì. Wàfíhì qissatu li'ani, lọ́dún náà ni sítórì li'anu ṣẹlẹ̀. Mo rò pé bẹ́ẹ̀ láti máa tẹ̀síwájú, tọrọ kẹnu kọjá ìṣẹ́jú díẹ̀. Arákùnrin tó wá bá ànábì pé ìyàwó òun ṣe ṣìnà, tí ànábì sàlámù dẹ̀ gbégbèsè lérí ẹ̀. Òfin ìyẹn ọdún ló bẹ̀rẹ̀. Níbẹ̀ láti máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣáà fún wa lẹ́mìí, fún wa lálàáfíà, fún wa ní ìfàyàbalẹ̀ àtàzìkí tó pọ̀ tí a fi máa ṣàṣeyọrí. Ọlọ́run ṣáà gbà lọ́wọ́ wa o. Ọlọ́run kẹ́ wa láyé, kó kẹ́ wa tó bá dijọ́ àlùkìyámọ̀. Ṣe bẹ́ẹ̀ fáwọn òbí wa àtàwọn ọmọ wa àtàwọn ẹbí wa àti ìran wa. Wàlá títóbi Ọlọ́run. Allahumma salli ala sayyidina Muhammadin salatan tunajjina biha min jami'il ahwal wal afat, wa taqdi lana biha jami'al hajat, wa tutahhiruna biha min jami'i sayyi'at, wa tarfa'una biha 'indaka 'ala darajat, wa tuballighuna biha aqsa al-ghayat min jami'il khairat fil hayati wa ba'da al-mamat. Subhana rabbika rabbil 'izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.